Ṣiṣẹ́.
Yeah, ladies. I really enjoy you. So, ọjọ́ wo ni kí n tún máa expect yín lọ́dún?
Saturday by 8 o'clock.
Saturday by 8 o'clock. Anyway, Saturday yẹn, ara ọ̀tọ̀ la máa dá lọ́jọ́ yẹn. A máa kọ́kọ́ tó convoy like three cars, a máa lọ wájú báyìí. Bó la ń lọ yẹn, a lọ sí club.
Wow, club, so sweet. Ọgbẹ́ kan tí mo bọ́jẹ́ dé.
Tá bá ti wá kúrò ní club, wá darí sínú ilé.
Wow.
A máa wet and red carpet. Mi ò ti torí ẹnì kankan ṣiṣẹ́. Torí irú yín báyìí náà ni mo ṣe ń ṣe.
Torí wa ló ṣe é ṣiṣẹ́.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ ẹ fún mi.
We are always at your service. Any day, anytime.
Oh, baby.
So sweet.
No problem, my dear.
Okay, darling.
Bye.
Take good care of yourself.
Bye. Bye.
Bye.
Olóore, olóore lèmi fẹ́ jẹ́. Láyékáyé nígbàkúgbà, ṣe mí láńgẹ́lì, má ṣe mí léèyàn lásán, olóore. Láyékáyé nígbàkúgbà, ṣe mí láńgẹ́lì, má ṣe mí léèyàn lásán, olóore.
Ẹ̀yin náà ti ṣe tán.
Bẹ́ẹ̀ni, a ti fẹ́ máa lọ.
Ẹ jẹ́ ká jọ rìn pọ̀.
Okay, bọ̀dá mi.
Ẹnì ṣé o.
Bọ̀dá mi, ẹ wo owó textbooks àti handouts tá a sọ fún yín, ẹ tí fún wa.
Ó ti yé mi. Mo ti mọ style ẹ jù. Nígbà tó ti ń ṣe slow motion bí ìgbà tí èèyàn wo Indian movie, mo ti mọ̀ pé ó fẹ́ bí nǹkan sílẹ̀ ni.
Rárá, bọ̀dá mi, kò rí bẹ́ẹ̀. Ó ń tì èmi náà lára láti tún máa bí yín. Ẹ mọ̀, every time ó ti ń dà pé wàhálà wa ti ń pọ̀ jù. Ẹ mọ̀ pé àwọn lecturers yẹn, wàhálà wọn pọ̀, téèyàn bá dẹ̀ ra handout wọn nísìnyí, wọ́n máa máa victimize èèyàn ni.
Nǹkan àwọn lecturers yín má bàa nà yín.
Rárá sá o, ẹ mọ̀ pé 10 marks ní handout.
Textbook ńkọ́?
Bẹ́ẹ̀ni sá.
Àbí yẹn wà included? Èèlò ni?
4,000 fẹ́mi, 4,000 fún òun. Mi ì fẹ́ sum ẹ̀ up, ó máa dà pé ó ti pọ̀ jù.
Kí n bá yín sum ẹ̀ up àbí? Ó ti yé mi, ó jẹ́ 8,000.
Bẹ́ẹ̀ni sá, ₦8,000.
Èmi ò wá lérò pé mi lówó tó tó yẹn lọ́wọ́ o. Ẹ máa gbàdúrà k'Ọlọ́run jẹ́ kó pé.
Seven lẹ ṣì kàṣà.
Kejì eight nígbà.
Mélòó ni wọ́n kà?
8, 8, 8,000. Thank you, sir. Ẹ ṣé gan, Bùdáyọ̀mí.
Ẹ ṣé sir, ẹ ṣé gan, thank you very much. Ẹ ṣé sir.
Kejì kejì.
Ẹ wo,
Tẹ bá pẹ́.
Thank you so much, sir.
Ẹ ṣé sir.
Ẹ ṣé sir, Bùdáyọ̀mí.
Ṣé jẹ́ ká jọ máa lọ?
Jọ̀wọ́ wá ṣe Kẹ́mi, ọba ara Kẹ́mi lákìlú. Ràn mí lọ́wọ́ kí n lè wúlò fẹ́ lómìíràn àṣẹ àmì dá mi lóhùn.
Wọ́n béèrè yín sà. Woman kan àti man kan ló wá béèrè yín.
Kí ló sọ?
Wọ́n láwọn wá láti Susan Microfinance Bank. Wọ́n dẹ̀ ní kí n sọ fún yín pé tó bá ti dé kẹ́ tí a ti yọjú sáwọn sà.
Ó ti yé mi.
Hello, Túnjí. Sórí tí Alhaji Demola Adeoye tó bá láwọn máa fi 300,000 àsowó yẹn. Yà gbà sílẹ̀. Tó wọn bá ti lè fi 300,000 sí kó wọn fún ọjọ́ kan máa lọ. Ìwọ náà mọ ọ̀rọ̀ mọ́tò, èló la fi ń tà á. Àwọn mọ́tò yẹn kàn pọ̀ ń bẹ̀ yẹn ni, èló la fi ń tà wọ́n. All right. Pàdé mi, kí ló fẹ́ mọ ọ̀rẹ́ mi?
Jẹ́ ká fi nǹkan tí mo fẹ́ mú sílẹ̀. Nǹkan tí mo bá wà ní kò jẹ́ ká rọrùn.
Ṣòro, jẹ́ kí n sọ kíní kan fún ẹ o. Inú dídùn ló máa ń mú kóríyá o. Gbogbo tó bá ti wálé ayé mọ́yà, kò ní rí nǹkan kan. Gbogbo agbọ́n bí owó láyé, wọn kì í lówó o. Èèyàn máa ń fi sùúrù sí nǹkan tó bá ń ṣe ni o. Ṣé nígbà tó bá jẹun tó lókun nínú, tátẹ́gùn àlàáfíà fẹ́ sí ẹ, wọ̀gán arínú rò, wàá mọ ibi tó yẹ kó yà sí. Bọ́pà tó bá ń rìn kiri tó ń lọ pẹ̀lú inú fìfo, ọlọ́mọ ayé kíkan mi ń ṣẹlẹ̀.
Ṣé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, ó kàn wọnú brain mi lọ ni. Mo ti change mind mi, máa jẹ, máa mu.
Ok, kí ló ṣẹlẹ̀?
Beautiful. Owó ni o.
Kí ló ṣẹlẹ̀ sówó? Owó ò ní wọ́n wá lágbára Ọlọ́run.
Owó tí mo, àmì mo lọ gbowó ní microfinance bank ni o.
Ó sọ fún mi náà tẹ́lẹ̀.
Wọ́n ti wá ń dààmú mi. Kọ́lọ́ máa yẹ kí èèyàn ṣẹ̀sìn ilé ayé. Mo ti fẹ́ ṣẹ̀sìn báyìí tí ń bá tètè dáwó wọn padà. Nǹkan tí mo wá wá sọ́dọ̀ ẹ nìyẹn tí mo wá fẹ́ kó jọ torí Ọlọ́run, kó yá mi lówó kí n tiẹ̀ fi san tiwọn. Tí mo bá ta àwọn part tí mo fi owó wọn rà, máa dé máa dá tọ̀dọ̀ ẹ padà fún ẹ. Ìwọ ṣáà lè máa fún mi wàhálà pé bí amúdá ọjọ́ báyìí fún ẹ pé mo fẹ́ fún ẹ lówó, mi tí ì wá rí fún ẹ. I trust you for that.
Yomi, how much is the money? Èló ní gbogbo owó tá à ń sọ yìí?
1.5 ni.
1.5 million. Láàrin ká díjú kàlà, ó kéré nù nǹkan tọ́lọ̀ lè ṣe. Sórí ẹlẹ́rù ló máa ń gbé níbi tó ti wúwo.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí màá ṣe ni pé máa fún ẹ ní 750,000 out of the money. Màá dáṣẹ ni.
Ah, ó ṣe.
No, no, no. Mo ò ní gbà padà lọ́wọ́ ẹ.
Ah, ó ṣe, ó ṣe ọ̀rẹ́ mi.
Ṣé you understand?
Ó ṣe, ó ṣe, mo dúpẹ́.
But kíní kan ni o. Màá fẹ́ kó ní sùúrù díẹ̀. Kò ń ṣe sí. Mo ń promise ẹ. Mo lè fẹ́ kó dúró lé ìlérí mi. Màá fún ẹ ní 750,000 out of the money. Mo máa worry. Láàrin ká díjú kàlà. Okay? But not now.
Ó ṣe gan, inú mi dùn. Nǹkan kan ni màá tún wá sọ. Ṣorí 750 tó sọ pé ó fẹ́ fún mi, má jẹ́ kó pẹ́ torí Ọlọ́run. Ẹ̀bẹ̀ tí màá tún bẹ̀ nìyẹn. Torí Ọlọ́run má jẹ́ kó pẹ́.
Àyè ọ máa àdúrà ni kó máa gbà. Kọ́lọ́ máa fi wá ṣẹ̀sìn. Kó jẹ́ káwa náà ta. Àrùn ojú ni kì í ṣe tinú. Tábà tàwọn náà máa rí mọ́tò tó wà ńlẹ̀. Wàá rí tí mọ́tò mi wọlé, definitely eré ti wọlé nìyẹn. Yọ̀mí, òun náà gbàdúrà kọjá ta. Ìkànnà ná lẹ́gbẹ̀ẹ́ tó ń gbọ́ ẹ̀.
Màá gbà á
Ẹnìkan fẹ́ deposit fún mọ́tò, ó fẹ́ gbé. Mo ní tí ò bá fi owó tó tó báyìí sílẹ̀, kó má jẹ́ kó gbé mọ́tò. Mọ́tò ò kì í jẹun, mi ò jẹun lówó ẹ̀. Tó má ta, kò sí nǹkan tá a fẹ́ ṣe.
lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
So kémi náà tó wá jókòó síbi kí n tó ní mò ń ṣe fàájì, mi fẹ́ fìrònú para mi ni.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
So please, wá kàn fún mi ní time díẹ̀. Tó má ti dàrú sọ́tún sọ́sì, fúnra mi ni màá pè ẹ́, màá kàn ní kó fún mi ní account number ẹ̀ ní wàá kàn rí gbàgán.
Òde dákun ọmọ mi, fún mi lówó kí n fi jẹun, ebi ń pa mí látàárọ̀.
Ìyá, ó dẹ̀ wù mí kí n ṣe yín láàánú bọ́ owó lèmi náà wá lọ síbi tí mo lọ. Mo ò rówó tí mo lọ gbàgbà torí Ọlọ́run ẹ má bínú.
Mi ì bínú ọkọ mi, ó dáa, ó dàbọ̀, ó ṣé.
Ah, woman yìí ló sọ pé ebi ń pò òun yìí. 200 tó dẹ̀ kù lọ́wọ́ mi, òun ni mo fẹ́ fi gbọ́kadà délé. Ṣé mi ò ní fẹsẹ̀ rìn kí n fún woman yìí ní 200 yìí báyìí? Madam.
Ó pè mí ni.
Madam, 200 tó kù lọ́wọ́ mi ni. Èmi náà fẹ́ fi gbọ́kadà délé ni, but ẹ má worry, ẹ gbà ẹ fi jẹun. Èmi á fẹsẹ̀ rìn délé.
Èmi nìkan tán, gbogbo ₦200 yìí.
Ah, oore ńlá mà ló ṣe fún mi o. Gbogbo nǹkan tó mí nínú nǹkan tó ní àti tó ní, Ọlọ́run ò ní jẹ́ kó fọwọ́ bànújẹ́ kan. Ah, ó ṣoore fún mi. Wọn náà aráàánú gbà ọ. Ebi ò ní pẹ́ o.
Àmín.
Gbogbo ibi tí bàtà ti wá ń ta ẹlẹ́sẹ̀ báyìí, Ọlọ́run bá mi bòróró tìra sí.
Àmín.
Ah, èmi nìkan tán. Ọlọ́run ó máa ṣe.
Ó dà mà.
Ó dáa. Ọlọ́run, 200 látàárọ̀. Àṣebi ò ní pa mí gbélé ni.
Oh, yeah. Oh, oh, baby. Oh, oh, yeah. Oh, oh, baby. Baby, give it to me. Oh, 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 yeah. Oh, oh, oh. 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 Dédé, ó ti tó tí mo ṣe máa ń tired.
₦42,000 kọ́lẹ̀ pé school fees.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni sir.
Tẹ̀yin méjèèjì wá jẹ́ ₦84,000.
Ẹ mo tiẹ̀ ti rányàn sí dádì mi bóyá wọ́n tiẹ̀ lè rí díẹ̀ fún mi nínú owó yẹn, ṣùgbọ́n sọ pé kò sówó lọ́wọ́ àwọn náà.
Ọ̀gá, ẹlẹ́dàá ẹ̀yin méjèèjì rí mi, kò sówó lọ́wọ́ mi. Kí wá ló ń ṣe ẹ́ kejì?
Kò sí nǹkan kan ṣe mí.
Kí ló dé tó fẹ́ máa sunkún? Kò sówó lọ́wọ́ mi ò túmọ̀ sí pé bóyá ó sú mi. So kí ló dé tó wá fẹ̀yìntì?
Nǹkan wo ni pé ẹ ti try, ah, ẹ try gan-an, ẹ̀yin nìkan. Wàhálà tá à ń fún yín gan ti pọ̀ jù. Àfi bíi pé àwa lẹ wáyé wá sí ni.
No, it's okay. Oore ọ̀fẹ́ ni. Ṣé mo pé oore ọ̀fẹ́ ni kí èèyàn kó nídìí nǹkan kéèyàn ṣe fún? Kò ń ṣe gbogbo èèyàn la fún lóore ọ̀fẹ́ yẹn. Ṣé wàá rí ẹni tọ́lọ́run bá fún lóore ọ̀fẹ́ yẹn tí ò bá ṣe, inú Ọlọ́run kì í dùn sí. Gbogbo ipá tí mo bá lè sà, gbogbo ìyànjú, máa make sure wípé mo get owó fún yín láti fi san school fees yín. Ṣé gbọ́? Final year lẹ́wà, mi ò ní fẹ́ kẹ́ má continue education yín.
Ẹ ṣé gan-an, ẹ̀gbọ́n mi. Ẹ ṣé, thank you. You are the best brother in the world.
Ẹ ṣé gan ni sir. Thank you so much. I really appreciate.
It's okay.
Kò ní tán bí tẹ́tí mo ṣe gbọ́, Ọlọ́run á máa pèsè fún yín sí.
Àmín.
Gbogbo àwọn customers ní bó ṣe ń wá báyìí, wọ́n kọ́ máa fún yín lówó ńláńlá, owó ńláńlá. Tẹ́ bá sọ pé iye báyìí báyìí, wọ́n á double ẹ̀ fún yín, wọ́n á gbé gbogbo ẹ̀ fún yín.
Ṣé nǹkan tí mo lè jẹ́ wà lé?
Bẹ́ẹ̀ni, ṣé bá ti sọ́njẹ fún yín?
As a rice, ṣé kaba yín gbé wá sir?
Nǹkan tí mo lè jẹ́ wà nílé, ẹ̀yin méjèèjì wá lè fi bribe mi.
A ti ṣe bẹ́ẹ̀ máa enjoy ẹ̀. Ẹ jẹ́ ká lọ.
Olóore lèmi fẹ́ jẹ́.
Ah, kò gbọ́dọ̀ rẹ̀ mí o. Honestly, kò gbọ́dọ̀ rẹ̀ mí rárá.
Ṣe mí láńgẹ́lì, má ṣe mí léèyàn lásán, olóore. Láyékáyé nígbàkúgbà, ṣe mí láńgẹ́lì, má ṣe mí léèyàn lásán, olóore. Ọ̀pọ̀ ẹ̀dá ló ń gbààyè o, àwọn pàṣán, wọ́n rò pé ọ̀rọ̀ ni. Èmi wá ìwọ wáyé o, lórí ilẹ̀ ẹ̀dá, áńgẹ́lì ta ló ṣe.
Mo time ṣe wá.
Ẹ̀dá tó wáyé tí ò bá ṣiṣẹ́ ọ̀run rán, ó wáyé pàṣán àtúngbòfò lọ.
Ẹ̀fẹ́ lè lẹ́nu.
Olóore.
Báyìí tó ṣe wá ń ṣe bí ẹni pé ó ṣẹ̀ṣẹ̀ mọ́ ni. Mo wá fóníwà ló ń jẹ́ mọ̀rẹ́ fọ́rẹ́ o. Wo èmi tí mo pẹ̀lú ẹ̀. Kò tiẹ̀ wá important at all, just ignore him.
Ó dà ipò láìpọ̀ ọmọ yẹn ló ṣe ń support ẹ̀.
Kí ni mo fẹ́ like lára ẹ̀? Me, I'm just bothered about ọ̀rọ̀ owó school tá fẹ́ san báyìí. Mi ì tiẹ̀ mọ̀ báyìí fẹ́ ṣe. Báwo la fẹ́ san owó school?
Ah, mi ò tiẹ̀ mọ̀. Tí bá sọ pé kò sùn mí, irọ́ ni mò ń pa ọ́.
And bọ̀dá mi ò dẹ̀ lówó kankan sí.
Ah, Dáyọ̀mí tiẹ̀ ń try. Àwọn ló san school fees ní 200 àti 300 levels. Èèyàn ní bọ̀dá Yọ̀mí o. Àwọn bọ̀dá mi gan, wọn ò lè ṣerú kan tí bọ̀dá Yọ̀mí ṣe fún mi. Ah, bọ̀dá Yọ̀mí so caring.
That, yeah, I know. I know. That's my brother for you. He's just so caring.
Ah, look.
Wọn ò ní problem.
Ọ̀rẹ́ mi, Mo máa fẹ́ kó ṣe assistance kan fún mi mà ní.
Okay.
Ó ṣáà ṣèrántí ọ̀rọ̀ lóhùn yẹn. Ó ti wà ní gògóńgò ẹ̀mí mi báyìí. I just have to pay. Torí Ọlọ́run jọ̀ọ́ ràn mí lọ́wọ́.
Ah, Yomi, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Èmi pẹ̀lú ẹjọ́ jókòó, àjọ sọ̀rọ̀ ń pa lónìí. Mo dẹ̀ promise ẹ pé tó bá gbà tán, tó bá yá, èmi náà fúnra mi máa dá àwọn nǹkan kan padà fún ẹ. Ṣé wọ́n sọ̀rọ̀ bí wà tó yẹ pé ìlérí tí mo ṣe, mo ready láti mú ṣẹ?
Ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé.
Ẹ ó kàn jẹ́ pé for now nǹkan rí bákan ni. Wọ́n náà wo gbogbo àwọn mọ́tò ta kó síta yẹn. Ẹlòmíà kan wá a price mọ́tò aláwọn ń bọ̀. So ẹlòmíà pè lórí fóònù, àwọn fẹ́ràn mọ́tò báyìí, ẹ má wọrí, ó ti wà ńlẹ̀. So àṣà ní jẹ mọ́tò. Wọn náà mọ̀ pé nǹkan tá à ń tà kọ́ là ń jẹ, wọn à ń jẹ kọ́ là ń tà. Nǹkan kan náà lọ́n fi ń fatẹ́gùn sáà náà tá fi ń ràánú ẹ̀gbà. So nǹkan tí mo kàn fẹ́ kó ṣe ni pé ní sùúrù díẹ̀ fún mi lórí ọ̀rọ̀ tí lóun yẹn. Èmi fúnra mi at least máa fún ẹ lówó gidi lórí ẹ. Jọ, for now, please.
Wálé, mo tiẹ̀ tún rò nǹkan kan.
Yeah. Kí ni ẹ?
Mo ń rò pé kó o kúkú tẹ̀lé mi lọ sí bank tí mo ti gbowó. Ó mọ̀ pé wọ́n ní property, tó bá dẹ̀ tún rí ẹ, wọ́n á mọ̀ pé èèyàn dé. So wọn ò ní lè wá máa dààmú mi bó ṣe ń dààmú mi. Wàá kàn sọ fún wọn ni pé tó bá ti ta ìkan nínú àwọn mọ́tò tó wà ń ta yìí o, wàá fún wọn lówó tí mo jẹ wọ́n.
No, má ro bẹ́ẹ̀. Ah, má ronú báyẹn. Sórí tó bá ro báyẹn, ó yẹ kí wọ́n fúnra ẹ mọ̀ wípé signboard yẹn tó bá wò, gbàgàdà báyìí lórúkọ mi wà ń bẹ̀. Ṣé you understand? Ìjọ tí báǹkì bá ti bẹ̀rẹ̀ sí ní wá pé mo jẹ owó kan, wàhálà ti dé, ó máa ń lé kọ́sítọ́mà lára èèyàn ni. Yeah, so ìwọ má worry, jẹ́ kó sì wà pẹ̀lú ẹ within pẹ̀lú wọn. Tó bá yá, èmi á kàn pè ẹ́ fún mi lákàá nọ́mbà ẹ̀, màá ṣe transfer iye tèmi bá fẹ́ fún ẹ, màá ní kó lọ san. Ṣáà ní sùúrù díẹ̀.
Ó yé mi. Àdúrà náà la máa máa gbà. Lágbára Ọlọ́run, alájẹ́ á wà.
Àmín, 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 àmín.
Alájẹ́ á wà. Ó tiẹ̀ tún kù nǹkan kan.
Kí tún ni?
Àwọn àbúrò ẹ̀ ni wọ́n fẹ́ san school fees.
Àwọn àbúrò mi? You mean kejì?
Kejì àtọ̀rẹ́.
Àtọ̀rẹ́?
Ọ̀rẹ́ kejì tó ń gbọ́dọ̀ mi.
Èló?
₦84,000 dẹ̀ ni. Mo rò pé kò yá mi, mo sọ pé kò fún mi o, màá délé padà o.
Yomi, how much is ₦84,000 tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Ó ṣe.
Ẹ mú un nífẹ̀ẹ́ kó máa stress ara ẹ̀ dé gbogbo level yìí náà. Tó wá ń sọ fún mi pé kí n yá ẹ. Ṣé mi gangan ò sí ní position láti sanwó kejì ni?
Ó ṣe.
Mo ní position láti sanwó kejì, but kan sórí bí nǹkan ṣe rí ń sìn ló jẹ́ kí gbogbo ẹ̀ máa. Ká lówó yẹn wà ń bí ń sìn, mo kàn máa ṣí wardrobe fún ẹ, má dẹ̀ fún ẹ. Má ní kó gbà. But adé kò ní sùúrù fún mi. Jẹ́ káwọn atẹ́gùn yẹn fẹ́ wá lọ́tún lọ́sì. Gbogbo nǹkan tó yẹ ká yanjú la máa yanjú. Ok? Ṣé tátẹ́gùn yẹn bá fẹ́, ó ní béèrè owó lọ́wọ́ mi tó máa fi fà. Ṣàlùsàn, mo ti fi ẹ́ sí list pé tí ẹni owó bá dọ́wọ́ mi o, mo fẹ́ ṣe nǹkan báyìí fún Yọ̀mí o, mo fẹ́ ṣe nǹkan báyìí fún lágbájá o. So má jẹ́ kí yẹn domi tútù sí ẹ lọ́kàn náà. Àwa gan tó ń wò yìí, Ọlọ́run la fi ń gbéra.
Jẹ́ kí wọ́n máa lọ Wálé.
Alright. Ṣé ò ń bínú ni?
Bínú. Tí bá ń bínú sí ìwọ Wálé, orí mi ti burú nìyẹn. Bínú kẹ̀.
Lórí tó ti dàrú tẹ́lẹ̀ tí mo kò ti dàrú. Kémi wá sanwó school. Àbúrò ẹ̀ àtọ̀rẹ́ ẹ̀. Ọlọ́run máa yẹ kó pa tọrọ dáná inú. Ọlọ́run ní jẹ́ kó pẹ́ tó yẹ. Ó kó dùn ro ẹ làgbẹ́ kọ́kọ́ tà. Sí ọ.
Ẹ káàbọ̀ sir.
Báwo ni sẹ́ẹ̀sì?
Ah, ẹni wa òkè sir. Woman kan ló wá ra ọ́ìlì ₦4,000 lọ́wọ́ mi sí sir. Ó kún ibà gan, kò tí ì pẹ́lẹ́ dé.
4,000 naira.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ìjọ kan pẹ̀lú.
Kí ló dé tá ò rí yín ní last week? Tẹ promise wa kẹ́ máa yọjú sí wa. Kí ló ṣẹlẹ̀ tá ò rí yín?
Ẹ má bínú sí mi torí Ọlọ́run. Sales ni ò lọ bí mo ṣe express sir. Ẹ má bínú.
Ṣé wọn pé àti last month ló yẹ kẹ́ ti dáwọ́ tẹ̀ yá padà fún wa? Tó yẹ ní branch manager ṣe ní ká wá yọjú sí ilé ni. Ẹ make sure pé wá rí branch manager wa ní week yìí.
Mo mọ̀, ó yé mi. Kí ni èní ná?
Today is Wednesday.
Wednesday. Tí ò bá fi mú mi yọjú ní ọ̀la Thursday, ẹ máa rí mi ní Friday.
A better kẹ́ wá rí wọn fún renegotiation. Ẹ gbọ́.
Ó yẹ kí nǹkan sáà sọ ti yé yín o.
Ah, ó yé mi ju bẹ́ẹ̀ ṣe sọ lọ. Ó yé mi.
So kẹ́ try kẹ́ meet up, ṣe gbọ́.
Ó yé mi. Kejì, Tọ́pẹ́, ọjọ́ tí yóò tí lọ àbí? So tí n bá pè yẹn ní bọ́tà.
Ẹ má bínú, àìtí ṣetán ni.
Ṣáàṣì ló ń jẹ́ lé.
Kejì kejì. Ẹ tún ti fẹ́ gbá mi.
Dami, tẹ́ bá ti ń pè mí bẹ́ẹ̀ yẹn, ẹ trust me ni, gbọ́ ṣókò ni.
Kékeré báyìí ló kù.
Èwo làbúrò ṣẹ̀ṣẹ̀ máa wojú ẹ̀ kó tó dá mi lóhùn? Ṣé oúnjẹ ṣì kù nílé? Oúnjẹ kù o, kòkó, that's all.
Dami, torí pé mo rí pẹ̀fẹ́ máa trust me ni jàre.
Ẹ bá ẹ fi sọbẹ̀ sílé kémi náà di 1,000 dé mọ́.
Thank you, sir. Ṣé sir.
Mi ní kẹ́kọ̀ọ́ lọ school o.
Ah, no.
Ẹ fi manage kẹ́ fi ṣe. Ṣé rice ṣì wà nílé?
Kòkó náà ní ká pè ṣá.
Gàrí ńkọ́?
Kékeré náà ló kù, sir.
Ẹ gbàdúrà kí n ta ní shop tí mo ń lọ. A lè rọra rice àti gàrí.
Ẹ máa tà lágbára Ọlọ́run. Ajé bá mi gbàjẹ́.
A máa ń gbàdúrà fún yín gan.
Ìwọ ọmọ òṣì olórí burúkú yìí, mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ pé ibo ló mú owó mi sí? Wàá máa kó owó mi.
Ṣé kò ṣe ohun àti Ṣadé àtàbúrò ẹ̀ nìyẹn?
Ṣé wọ́n ò lè ṣiṣẹ́ ni? Ṣé mo ti mọ ọkùnrin o ti ń káàkiri street?
Wọ́n tún ti bẹ̀rẹ̀.
Ṣé bí wọ́n ló yẹ kó máa gbowó wá sínú ilé? Ṣé ìwọ ló yẹ kó máa kó tèmi lọ fọkùnrin ni? Ọmọ ọdún mélòó ni ẹ tó ti ní boyfriend? Ọmọ ọdún mélòó ni olórí burúkú mi tẹ̀ ní kò má ní boyfriend? Mo ń bá ẹ wí, ibo ló mú ₦1,000 mi sí?
Àǹtí mi, ó jábọ́ lọ́wọ́ mi.
Ó lè amrọ̀bà tí ò lò bọ́n, ó lọ́wọ́ jábọ́ lọ́wọ́ òun. Ẹ jọ, ibo lọ́wọ́ mi jábọ́ sí? Ibo ló kówó mi sí?
Àǹtí mi, ah!
Ó lọ ń kó owó mi fáwọn boyfriend. Ibo ló kó owó mi sí? Tánú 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 tánú. Olùsí olórí burúkú aṣẹ́wó. Ọmọ olórí burúkú yìí ni o, ó máa máa jí mi ní owó, á máa lọ kó fọkùnrin.
Igbó ìwọ náà kó wọn fọkùnrin.
No, sir.
Báwo ló ṣe wá ṣòwò?
Ó jábọ́ lọ́wọ́ mi.
Irọ́ lọmọ olórí burúkú ìpa o.
Ẹ má máa pè lólórí burúkú mọ́, Ọlọ́run ò ní ṣe gbogbo wa lólórí burúkú. Orúkọ dáadáa ni ká fi máa pa àwọn ọmọ wa.
Ẹ mọ̀dí tí mo fi ń pè lólórí burúkú ni. Adúrú mi kí n máa bọ́ ta lọ yá owó. Kẹ̀dẹ̀ wá wò nǹkan tí mo yá ₦1,000. Mi ì lè máa sunkún ni nǹkan tí mo lọ yá ₦1,000 yìí sí. Nǹkan tó wà important sí gbèsè ayé mi ni. Mi ì dẹ̀ kankan tó máa yà.
Tó bá ti rán ọwọ́ náà ṣẹ́, máa fọkàn sí nǹkan tó bá ń rán ẹ. Ò kí n ṣọmọ kékeré tó máa máa sanwó nù.
Ìwọ Ọlọ́run, báwo ṣe fẹ́ jáde báyìí Ọlọ́run?
It's okay. Ẹ gbà.
Uncle, ẹ fún mi ní 1,000 yìí.
Yes.
Ẹ wo, ó náà pé ẹ mọ̀ kò tẹ́ ṣe fún mi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Kò sí wàhálà.
Uncle, gbogbo ibi tẹ́ ti ń wojú Ọlọ́run fún ojú rere àti àánú, Ọlọ́run máa ṣe fún yín.
Àmín.
Gbogbo ìgbà tẹ́ bá ti ń kanlẹ̀kùn àánú, nítorí pé ẹ ṣe mí lóore tí mi ì lérò, ọ̀run máa máa fi ohun rere gbogbo nǹkan ló máa máa fi wá yín rí ni.
Àmín.
Ẹ wo ibi òní pa yín.
Ẹ ṣe.
Ẹ ṣáà bá mi dúpẹ́.
Ṣebí ẹ ṣáà ti gba ₦1,000. Ẹ so gbogbo olórí burúkú tẹ pé yẹn, ó ti lọ bẹ́ẹ̀ náà ni. Mo kà á fún yín o seven times lẹ pé àbúrò yín lólórí.
Olórí burúkú ni.
Àbúrò yín dẹ̀ ni.
Ó yá.
Ẹ̀jẹ̀ yín ni.
Ọ ok.
A máa ràn kiri.
Ó yá. Alelele wọlé amrọ̀bà. Ó yá.
Ẹ tún fẹ́ nà.
Ẹ má tún nà ọmọ, ẹ ṣáà ti gba ₦1,000. Kí lẹ tún fẹ́?
Ẹ kò lè yẹ̀yìn wọlé.
Ẹ tún ti fẹ́ nà.
No, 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 kẹ.
Ẹ tún ti ń ṣọwọ́ báyìí.
Àní kò wọlé.
Ẹ má tún nà ọmọ.
Iná ta ni.
Bọ̀dá mi lọ. Ṣé kìí ṣe last ₦1,000 tó kù lọ́wọ́ ilẹ̀ fún máa yẹn?
Òun ni.
Bọ̀dá mi, why?
Ó ṣàrí bó ṣe ń ṣe tó fẹ́ pa àbúrò ẹ̀ torí ₦1,000.
Ah, bọ̀dá mi, kò dá báyìí. Ṣé gbogbo ìkọ́ tí woman yìí ṣe níbí báyìí? Ẹ rí i pé ó wọlé síbẹ̀. Ẹ jẹ́ gan gbogbo drama tán ṣe tán yìí.
Àbúrò mi. Àbúrò mi.
Ewu bọ̀dá mi, ẹ̀ mọ àwọn pípù yìí, gbogbo nǹkan tó ń ṣe acting ni now. Ẹ kò máa jẹ́ kó máa mú yín lárìndín ní.
Àbúrò mi. O ti sáré kọ script lórí nǹkan tó sáré ṣẹlẹ̀.
Ṣé ẹ̀yin ò mọ woman yìí ni? Tani kò mọ gbogbo bóyá ẹ̀bẹ̀ sí máa pariwo ẹ̀yin náà ní target ẹ̀. Ẹ mọ̀ nǹkan tó dùn mí ní gbogbo kíní. Oore lẹ́yìn máa sọ pé ẹ̀ ṣe. Ṣùgbọ́n ojú àárín di ohun gan ló máa fi wò yín náà. Wọ́n máa sọ pé à wọ́n á tún tí èèyàn míì sí wọ́n á ní ìwọ lọ ṣe drama lẹ́gbẹ̀ẹ́ akówó fún ẹ.
Kábàájẹ́ ní parọ́ ojú mi jojú àrèjì yẹn lóòótọ́.
Bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, máa ṣe wá sọ bẹ́ẹ̀ mi sọ bẹ́ẹ̀ náà.
Ṣáà fún mi ní 200 lọ́wọ́ ẹ kí n fi gbọ́kadà dé shop.
Kí n
200. Fún mi 200.
Nígbàkúgbà ṣe mí láńgẹ́lì, má ṣe mí léèyàn lásán.
woman yẹn dẹ̀ gba 1,000 lọ àbí 1,200. Ẹ dẹ̀ kó gbogbo ẹ̀ fún wọn.
Ọ̀pọ̀ ẹ̀dá ló ń gbà yẹ̀
Ọ̀rẹ́ kí n máa tún ó dalẹ̀.
Yes, sir. Hold on, sir.
Wọ́n rò pé ọ̀rọ̀ ni.
Bọ̀dá Yọ̀mí wọ́n lójú àánú gan.
Tó wọ́n lè yọ ẹyin ju wọn báyìí, wọ́n lè fi tọrẹ.
Ah, wo ìwọ sọ fún wọn nísìnyí pé ojú wọn kan onídìí, wọn á yọ fún ẹ tí á di mẹ́ta, wọn á máa gbójú kan rìn kiri. Mi mọ, it's just too nice to a fault. Èmi ò láì gbogbo bọ́ ẹ máa ń ṣe kó bá mi lára mu o.
Wàláì tàláì, lájọ tí mo ti délé ayé, mi ò rí ẹni tó ní ojú àánú tó bọ́dà yọ̀ wọ́n. Nígbà tí èèyàn ní ₦1,000 lọ́wọ́, tó wá gbé gbogbo ₦1,000 tó gbé fún èèyàn, táwọn ẹ̀ṣẹ̀ wá gba 200 lọ́wọ́ títí ẹ̀. Hey!
Láyékáyé nígbàkúgbà, ṣe mí láńgẹ́lì, má ṣe mí lèèyàn lásán olóore.
Olúwakẹ́mi. Lọ́la. O ṣáà ti enjoy rẹ̀. Máa pè ẹ́. Ṣe ti bọ́.
Láyékáyé nígbàkúgbà, ṣe mí láńgẹ́lì, má ṣe mí lèèyàn lásán olóore.
Ìgbà kó take care. Ìwọ má wọrí, èmi á pè wọ́. Ó dàbọ̀. All right. Ah, ẹ̀gbọ́n rè, ẹlẹ́gbọ́n àgbà. Àgbà. Ṣé wà?
Wálé,
Sá.
ta ni ọmọbìnrin tó ń lọ yìí?
Ṣe láìkẹ́ ni?
Mo bẹ́ẹ̀ láìkí irú eléyìí lánàá.
Ara àwọn ọmọ tèmi kan máa ń pè lẹ́kọ̀ọ̀kan weekend pé kọ́kọ́ wá bá mi ṣeré ni.
So wàá rí size ẹ tó lè gbé. Ó fẹ́ parẹ́ ẹni every week tó ń lọ yìí làwọn ọmọ tí wọ́n fi ń ṣe weekend. Àwọn ọmọdé yìí ò lè jẹ́ o serious. Mo sọ náà, òun ni ò jẹ́ kó settle down. Look at you. Ọmọdé orí ẹ̀ ń sìn.
Ẹ̀gbọ́n mi, Ọlọ́run fẹ́ dá lówó. Tówó bá wà lọ́wọ́, ìyẹn fẹ́ ní taste káàkiri ni. Ṣé tí máa kúrò lọ́dọ̀ kúkúrú, máa bọ́ sórí àrọ̀ àfin òyìnbó kọ́ra. Mi kàn máa jẹun lọ káàkiri ní pẹlẹbẹ rogodo tínrín.
Ah,
Ẹ̀gbọ́n mi, kò sí nǹkan kan tó ń jẹ́ dáìyọ̀n.
ah, Miss Breed.
Ẹ̀jẹ̀ máa máa refine ara ẹ̀ fúnra ẹ̀ ni.
Ah, Ọlọ́run ló mọ irú ẹ̀jẹ̀ tó wà lára ẹ̀.
Ẹ̀jẹ̀ tí ò bá rí nǹkan jẹ ló máa ń ṣọ́ọ̀tì.
Ah, wo eléyìí tó ń lọ yìí is very dangerous for your health. You may likely die young.
Ẹ̀gbọ́n mi, yẹn ò sínú dictionary.
Eh?
Kí n serious, kí n fẹ́ yàwó tẹnumọ́ yẹn kò sínú dictionary tèmi. Ẹ jẹ́ n ṣeré kí n jayé. Ah, ẹ̀gbọ́n mi, mo kàn like kàn ní taste láwọn nǹkan kan kò yé yín.
Ìwọ ò ní tèsì fún náà, eléyìí tí heavy jù ó jẹ́ tó fẹ́ parẹ́ ẹ̀ ni.
Bọ̀dá mi, abọ́ tó wà mẹ́ ní agbára, ẹ má wọrí, ẹ fi yẹn lẹ̀.
Eh?
Ṣé kò sí torí mi ń jáde kí tún ni?
Ó wà, ó wà jàre, ó wà. Ọ̀dẹ̀ tún béèrè kí ni mo bá wá. Ṣé àjọsọ yìí pé owó owó owó?
Ẹ̀gbọ́n mi, èmi ò rántí nǹkan kan. Ẹ̀yin ni kẹ́ẹ̀kan sọ fún mi pé àbúrò mi ò nǹkan báyìí ló promise mi, simple.
Owó tó sọ pé o fẹ́ fún mi.
Ó dẹ̀ wọlé, ẹja lọ, ẹja lọ, ẹ máa bọ̀ máa fún mi.
This one you may likely die young o.
Ẹ̀gbọ́n mi, ẹ announcement yẹn lẹ̀ ní láìkí.
Ah, what? Oh, it's okay.
Láyékáyé nígbàkúgbà, ṣe mí láńgẹ́lì, má ṣe mí lèèyàn lásán olóore.
Kí ló ṣe ẹ́?
Ó rẹ̀ mí sà. Mo discover pé mo ní malaria.
Kí wàá ló ti wá lò?
Mo ò lè lo oògùn ọkọ̀ àǹtí mi ti travel láti ìjẹta. Sówó nǹkan lọ́wọ́ gan àti
Ẹ̀yà, ṣé o ti tà láàárọ̀?
mo ta díẹ̀ sà.
Ok. Lọ mú 1,000 níbẹ̀ kó o ra oògùn náà kó máa mú ìtókù lọlé.
Kí n máa lọlé. Ṣé ṣóun pé máa lè cope sà?
Máa lọlé. Tára ẹ̀ ò bá yá lọ́la, sì dúró kó farabalẹ̀ relax dáadáa. Ṣùgbọ́n máa lọlé.
Olóore, olóore lèmi fẹ́ jẹ́.
Oh baby. Oh baby. Báwo?
Baby, níbo ló wá lọ látàárọ̀?
Má dá mi lóhùn. Mo kàn busy lórí system díẹ̀ ni. Àwọn client mi ni ò jẹ́ kí n gbádùn.
In fact, mo ti wà orí o, mo ti ń retí ẹ̀ gan látàárọ̀ because ara mi ti wà lọ́nà gan.
Èmi ló ń bá wí yẹn.
Ah,
Ṣoré mi náà, àdókò bá kọ̀ pẹ́, àgbà ọ̀lẹ ni. Farabalẹ̀, mo ń bọ̀.
okay.
Báwo díẹ̀?
Okay.
Ọ́fíìsì wọn yìí fine gan. Kọ́nà tiẹ̀ jẹ́ kí bọ́dà ilé help wa.
Ah, má worry. Ó mọ̀ pé mo sọ fún yín pé bí ẹ̀gbọ́n náà lọ jẹ́ sí mi, wọ́n máa help wa. Mi ì dẹ̀ wá bá wọn fún nǹkan báyìí rí, so máa help wa. Ẹ rẹ sir.
Kejì. Báwo ni?
Fine sir. Ẹ kújọ́ mẹ́ta.
Ojú ẹ ló ń wọ́yìn wọ́yìn.
Òróró la fi pojú o.
Anyway,
Good afternoon, sir.
Ta làwọn?
Ẹ ọ̀rẹ́ mi ni, Tọ́pẹ́ lórúkọ ẹ̀, coursemate mi ni láti school.
Tọ́pẹ́. Oh.
Good afternoon, sir.
Good afternoon, Tọ́pẹ́. How are you?
I'm fine, sir. Yes, sir.
She looks beautiful.
Yeah, she is beautiful.
Thank you, sir.
Tèmi Tọ́pẹ́ àbí?
Yes, sir.
Tèmi náà Tọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé kò sí tàrí ẹ?
A ní pé ká wá kí yín náà ni.
Ah! Ìwọ! Ó ní ṣàdédé dìde ńlé yẹn kò ní mo fẹ́ lọ kí ẹ̀gbọ́n mi.
Actually sir, nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé ẹ̀gbọ́n mi ò fi bẹ́ẹ̀ lówó lọ́wọ́ at this time.
Okay.
Owó school mi dẹ̀ ti tó san. The same pẹ̀lú ọ̀rẹ́ mi, daddy ẹ̀ wà boxed up at the moment. So gbàtà wá rò sọ́tún ta rò sósì, mo wá ní pé mo lẹ́gbọ́n kan níbi kan ta lè lọ bá ń pé mo dẹ̀ sure pé wọ́n máa help wa, torí ẹ̀ la ṣe wá báyìí.
Ṣé Yomi ló ní kí ẹ wá bá mi?
Ah, rárá o, in fact a sọ fún wọn pà ń bọ̀ gan because mo mọ̀ pé àwọn náà ń struggle láti rówó yẹn, but mo rò pé káwa náà ká make attempt náà.
So, how much is the money?
84,000 ni.
84,000 naira.
Yes sir.
Tá bá close ẹ̀, á jẹ́ 100K. Ẹ fi change orí ẹ̀, ẹ fi ṣe àwọn kọ̀ọ̀kan pẹ́pẹ́pẹ́ as obìnrin àbí?
Ah, bẹ́ẹ̀ ni sir.
Ẹ ṣé gan, sir. Yes, sir. Thank you.
Anyway, yàrá ṣe problem.
Ẹ ṣé sir.
Thank you so much, sir.
Ẹ ṣé sir.
But KJ, on one condition. Èmi náà ní nǹkan kan tí mo fẹ́ gbà látọwọ́ ẹ̀ sí ọ̀dọ̀ rẹ̀.
Ah, no problem. Mo mọ̀ pé lè gbé wá sí condition tí ó lè.
Ẹ béèrè anything, sir.
Thank you very much. Tèmi Tọ́pẹ́, tí Tọ́pẹ́ ò bá dé mind, ó máa wù mí kémi pẹ̀lú ẹ̀ máa fẹ́ra wa.
Sorry, sir. Ìyẹn ò ní lè possible, sir.
Kí ló dé? Tí pé mo dàgbà jù ẹ́ lọ, àbí family ni wá, inú ilé kan náà láti jáde, àbí kí ló jẹ́ bàbàrà nù?
Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi lẹ jẹ́.
Tọ́pẹ́, tó bá tẹ yìí sọ ọ́ níta, ara ta lè máa mọ̀. Òótọ́ ni pé Yomi is my friend. Àbúrò ẹ̀ rè Mọ́rẹ́níkejì, ìwọ lọ̀rẹ́ àbúrò mi. Kò dẹ̀ kí n jẹ́ ti bàbá tọmọ kó má ní àlà. You getting it? Like seriously, kí ló bàdí nù kí èmi pẹ̀lú ọ̀rẹ́ àbúrò mi kájọ máa fẹ́ra, kájọ máa ṣe wọléwọ̀de?
Kò lè possible ni, sir. Mi ò lè fẹ́ yín. Can't do it.
Actually, ọwọ́ ẹ̀ náà ló wà nǹkan tó bá ti sọ.
Then talk to her.
Mo ti explain fún pẹ́gbọ́n mi dáadáa nìyẹn. Ṣùgbọ́n kò sí tèmi, ó pè mí kan nǹkan tó bá ti sọ.
Kejì. Kejì.
Mo ń dá yín sir.
Tọ́pẹ́, being the first time, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Sórí mo ò ní anything láti lose. Tí o bá fẹ́ mi, tí 100,000 bá tọ́ sí ẹ, má sọ di 300,000. Tí 200 bá tọ́ sí ẹ, má sọ di 500,000. Your own is kí n máa rí ẹ lásìkò ká dẹ̀ máa make her happy. Tó bá believe bẹ́ẹ̀, right? And if you said no, kò sí nǹkan tèmi náà lè ṣe ṣe mi ìbínú.
Sir, ìyẹn ò lè possible láìláì. Kò lè possible.
Okay. Okay.
Ẹ kú iṣẹ́ sir.
Oh, Kejì, thank you very much. Kújọkọ̀.
Ẹ rọra sir.
Kejì, ṣé kò sí problem?
Lẹ́ẹ̀kan yẹn ẹ sọ pé ẹ máa fún wa lówó yẹn. So mo wá ń wò pé ṣé cash lẹ máa fẹ́ fún wa àbí check ni, so that a máa sọ owó tẹ máa issue sórí check ẹ̀.
Hold on, hold on a bit. Kejì,
Yes, sir.
for now, owó pọ̀ lọ́wọ́. Ṣé you understand? Bóyá nígbà mìíràn, màá gbìyànjú. Màá tún ṣe ju bí o ṣe rò lọ.
But ẹ sọ nísìnyí pé ìyẹn ò kì í ṣe problem. Ẹ sọ pé ẹ máa fún wa àbí?
Kejì, lóòótọ́ ni. Bó ṣe mọ̀ wípé ará oko tó bá fẹ́ jẹ bread, òun náà gbìyànjú á lọ sínú farm ẹ̀, á lọ kó ọ̀pọ̀lọpọ̀ iṣu, ó máa kó ránṣẹ́ sí àwọn tó wà ní town as in ará ilé. Ṣé you understand? Làwọn Yorùbá fi máa ń sọ wípé gbà fún múrí ni gbà fún gbàdá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí trade by barter. As long as tọ́rẹ́ ẹ bá sọ pé no, èmi náà lè sọ pé no, pé owó pọ̀ lọ́wọ́ mi.
Wálé sọ pé òun fẹ́ fẹ́ Tọ́pẹ́.
Imagine. Bọ́dá mi. Ẹ wọ ọ̀rẹ́ yín yẹn jọ mí lójú gan. Mi ò mọ̀ pé èèyàn yamayama bẹ́ẹ̀ ni bọ́dá Wálé o. Ah, and I'm sure pé torí pé ọ̀rẹ́ mi ò gbà fún wọn ni kò jẹ́ kán fún wa lówó tán fẹ́ fún wa mọ́.
Bọ̀ ẹ̀yin náà kò. Why tẹ́yin náà máa lọ sọ́dọ̀ Wálé without my consent? Why?
Ah, sir, àwọn wá way out ni.
And a jẹ́ mọ̀ pé tá a bá sọ fún yín, ẹ lè má jẹ́ ká lọ.
Anyway, màá mọ bí mo ṣe máa rí lọ́la.
Ẹ tẹ́ bá rí wọn, ẹ wò kẹ́ bú wọn gan ni o, kẹ́ bú wọn. Ah, ìwà bàjẹ́ nìyẹn náà. Wọ́n dẹ̀ kàn raise up on top of nothing.
It's okay, it's okay. Ẹ má bínú sí ṣẹ́gun. Bọ́lọ́run ṣe tó ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bọ̀ mi ò gbọ́dọ̀ rí yín lọ́dọ̀ Wálé mọ́ o.
Kí làwọn gan fẹ́ lọ ṣe bẹ́ẹ̀? Ọ̀nà ò ní jẹ́ ká lọ sọ́dọ̀ bọ̀dà Wálé mọ́ láíláí.
Lọ sọ́dọ̀ wọn, Ọlọ́run ò ní jẹ́. Lọ sọ́dọ̀ wọn mọ́.
Láéláé ni lóòótọ́. Bóyá máa sọ láéláé nìyẹn tó tún máa dọ̀la tá a tún lọ tẹ̀ ní sọ fún mi.
No, bọ̀dá mi, èmi rò pé wọ́n yàtọ̀ ni. Níta mọ̀ nǹkan tó máa ń ṣe àwọn ọkùnrin yẹn. Wọ́n èèyàn á dẹ̀ lọ bá wọn fún assistance, rubbish ló máa. Ẹ wẹ́ ẹ̀gbọ́n mi, nínú gbogbo ọkùnrin tó wà nílé ayé, ẹ̀yin nìkan lọkùnrin tí wọ́n ẹ̀ dà.
Nǹkan tó wá bí mi nínú jù ni pé ìgbà tí wọ́n sọ pé wọ́n máa fún mi lówó tínú wa ti ń dùn, wọ́n tó sọ pé àwọn ò fún wa lówó mọ́.
Síbẹ̀síbẹ̀, mi ò gbọ́dọ̀ rí yín kẹ́ ẹ lọ sọ́dọ̀ Wálé mọ́ o. Ọlọ́run á pèsè owó.
Gbọ́ tèmi. Níwọ̀n tó yẹ kó máa ṣe bí ẹni tó ṣe nǹkan tó wrong, ó sọ pé òun gbọ́ tèmi.
Látijọ́ tí mo ti dé ayé, kò sí ọjọ́ tí mo ṣe nǹkan tí ò dáa. Gbogbo nǹkan tí mo ṣe ló right.
Kí wàá ló ń pè tó ṣe?
Èwo?
Òun fàbúrò ẹ, ó sọ pé nǹkan tó ṣe òun wrong.
Gbọ́rọ̀ tó sọ jáde lẹ́nu. Kí ló ṣe ń ronú bí ẹni tí làákàyè ẹ̀ ò pé?
Bí ẹni tó ti ya wèrè.
No, ìwọ ni kò fẹnu ara ẹ pé, because ọ̀rẹ́ àbúrò ẹ tí wọ́n decide láti ṣe bí alágbàtọ́ fún ó yàtọ̀. Kí ni bàbá rà ń bẹ̀?
Bí gbogbo obìnrin ṣe pọ̀ nílé ayé yìí tó, o wá rí èèyàn kankan náwó sí àfi àbúrò ẹ. She's your sister.
Yomi.
Wálé.
Yomi.
Wálé.
Kò ń jẹ́ ti bàbá tọmọ kó má ní àlà. Ọ̀rẹ́ àbúrò ẹ ni, kò ń ṣẹ̀jẹ̀ ẹ̀. Sórí tí bá pàdé ẹ̀, tí mo pàdé ẹ̀ ní neutral garden lórí títì, tí ò bá ní gbà gan, ó yẹ kó tì torí wípé ọ̀rẹ́ lèmi pẹ̀lú ẹ jẹ́, ó yẹ kó lè gbà fún mi. Tí ò bá gbà, kò nítumọ̀. Látijọ́ tí aláyé ti dáyé náà ti ń ṣerú ẹ̀. So for you láti wá wọnú ọ́fíìsì mi láti máa pariwo unnecessarily lórí nǹkan tí ò diet, kí ni problem tó ní?
Ta ló ń ṣe nǹkan tí ò right níbí báyìí?
Bèrè lọ́wọ́ mi.
Wálé, mi láì nǹkan tó ń ṣe o.
Ah, what is it?
Ah, orí bọ̀bọ̀ ìpadà yìí finally. Wálé, orí ẹ̀ ti ń dàrú.
Lọ́nà wo?
Bó ṣe ń sọ nǹkan tó wrong bígbà tó right. Ah, ó ṣe mọ̀rọ̀ yí padà báyìí ná. A ní nǹkan tó ṣe ò right, tó yẹ kó accept pé nǹkan tí mo ṣe ò wrong, nǹkan tó yẹ kó máa rò síra ẹ nìyẹn.
Ìwọ ló mú gẹ́gẹ́ bí àbúrò, ṣé bàbá ẹ ló bí ni?
Tí bá bùyàn gẹ́gẹ́ bí àbúrò, ṣé ó pọ̀jù tí wọn náà bá mú rẹ nìyẹn gẹ́gẹ́ bí àbúrò rẹ?
Ok, mi design láti máa mú bí àbúrò, mo fẹ́ mú bí girlfriend.
Báwo ló ṣe máa ń sọ nǹkan tó wrong gidi, nǹkan tó right náà báyìí? Ẹ wọ́n bóyá sọ̀rọ̀ bí wọ́n jẹ́ pé nǹkan tó sọ right. What you're saying is wrong, totally wrong.
Ìwọ ló dẹ̀ ń sọ nǹkan tó right.
Yes, torí pé èèyàn gbọ́dọ̀ máa wá ọmọ tó jẹ́ wípé èèyàn máa tọ́ á di èèyàn gidi lọ́la, kò jí pé gbogbo ọmọ tí èèyàn bá ti rí, èèyàn máa sọ pé èèyàn fẹ́ máa bẹ́, èèyàn fẹ́ máa bẹ́, èèyàn fẹ́ máa bẹ́. Ó mọ iye girlfriend tó ní ni.
Kí ló dé tí o ò ṣe farabalẹ̀ kó gbọ́ tẹlómi mọ́ tiẹ̀? Yeah, try kó gbọ́ tẹlómi mọ́ tiẹ̀.
Mo ti ń gbọ́.
Ọmọ yìí, ṣé bàbá ẹ ló bí? Tí má bí ẹ léèrè ọ̀rọ̀, kó dá mi lóhùn.
Rárá.
Màmá ẹ ló bí?
Rárá.
Báwo ló ṣe jẹ́ sàbúrò ẹ?
Kí ló ń pe ọmọ yìí ní létà ń gbé? Kí làwọn ará àdúgbò ń pè?
Wèrè ni ẹ ni. Yọ̀mí, ṣé nǹkan mi ò sí ń bẹ̀? Because kí ló ṣe ń láti máa kó ẹbí tí ò ń ṣe tèmi mọ́ mi?
Anyway, Wálé.
So tí mi bá mọ̀ ẹ́ mọ́ ẹ rárá rárá rárá, tí n bá pàdé ẹ̀ ní títì, tí n bá sọ pé mo fẹ́ fẹ́ ẹ, ṣó wrong ni?
Wálé, ó sọ tán sìn, ó sọ pé o lè pàdé ẹ̀ nígboro kó o fẹ́ on the neutral ground. Ó ṣe wá jẹ́ pé gbà tó bá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ ẹ̀ ló tó sí ẹ̀.
Ibi tó gbà ṣe mistake tí làákàyè ẹ̀ dẹ̀ ti kúrú, máa láyé ẹ lónìí. Sórí Ọlọ́run ọba tó dá wa, ọba torí nǹkan ṣe nǹkan ni. Now, ọmọ yẹn ò l'ambition pé máa toast ohun tó ń bá débi. Èmi fúnra mi ò l'ambition pé tí ọmọ yẹn bá débi mo fẹ́ toast ẹ̀. Mo rí arẹwà tó tẹ̀lé àbúrò ẹ̀ wá. Ah, kejì o, ọmọ tó tẹ̀lé ẹ yìí ó wù mí o, mo fẹ́ máa fẹ́ ẹ. So gbàtọ́ lè máa sọ̀rọ̀, ó náà lóun fẹ́ nǹkan kan látọwọ́ mi. Ah, ah, kó lè yá gan gidi. Ṣọmọ kọ́kọ́ bẹ̀ lè dùn tó ń bá fi magí sí ńgbà mi, kò ní dùn tó bó ṣe yẹ kó dùn. Ọmọ o, jẹ́ ká fi ọwọ́ yẹn wẹ̀wọ́ kọ́wọ́ àwọn méjèèjì lè mọ̀. So kí ló jẹ́ bàbàrà nú ẹ̀?
Ṣé o kò tiẹ̀ ró nílé ayé ẹ̀ wípé kò ríru ọmọ yẹn kó tọ́ kó dàgbà kó ṣoríire lọ́la, kó máa náwó sí ẹ wípé bọ̀dá tó jẹ́ kí n ṣoríire nìyí, kò ṣe bọ̀dá tó fẹ́ bayé mi jẹ́?
Kí ló fún aláṣọ pé tí mi bá bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀ pẹ̀lú kínní, pé ayé ò ní dáa, kò ní grow?
Ó dèèyàn mélòó tó ti tọ́jú tó ti grow tó ti dèèyàn lọ́la o.
Kí ló tẹ̀ ń ṣe báyìí? This is not agreement.
Ẹ má bínú torí Ọlọ́run, I'm so sorry.
You are sorry, you are sorry. Ṣe mọ̀ pé nǹkan tẹ́ sọ fún wa kọ́ nìyí nígbà tẹ́ wá sí báǹkì wa tẹ́ wá gba loan? Nǹkan tẹ́ sọ fún wa kọ́ nìyí, nǹkan tẹ́ sọ fún wa kọ́ nìyí, ṣe mọ̀?
Mo mọ̀, ẹ má bínú, sales mi ò lọ bó ṣe yẹ kó lọ. Lágbára Ọlọ́run, kò ní pẹ́ tí mo fi máa rówó yín tí máa kó wá.
Sales, sales again. Last time tẹ́ wá ẹ dárúkọ sales, ìsìn náà ẹ tún ní sales. Ṣé ẹ mọ̀ pé ẹ̀ẹ̀mejì láti invite wá sọ́dọ̀ wa tẹ́ ẹ̀ dáhùn, ẹ̀ tọ́nà bẹ́ẹ̀ ṣẹ́ anything, ṣé mọ̀ bẹ́ẹ̀?
Ẹ má bínú torí Ọlọ́run, mi ì parọ́ mọ́ sales, mi ì fẹ́ wá lọ́wọ́ òfo ni ò jẹ́ kí n tí ì wá torí Ọlọ́run.
Ẹ sá fún ọ́fíìsì àbí?
Anyway, branch manager ń kẹ́ yọjú sáwọn. Mo dẹ̀ máa advice pé kẹ́ yọjú. If not, ọmọ wa ti ṣọ́ọ̀bù yìí ni.
Mi máa wá, mi máa wá.
Ẹ wá, ẹ wá, bẹ́ẹ̀ ṣe tún máa ń post wa pé máa wá, ẹ máa wá, ẹ wá àbí? Àánú yóò ṣe mí.
Ẹ̀yin lẹ mọ̀. Ọ̀gá, bọ́ Chinedu yẹn, idiot ni sà. Owó wà lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ fẹ́ fún wa lówó. Hardly ló fi fún mi 3,000 fún mi yìí.
Èló ni Chinedu jẹ wá?
₦56,000 ló ń jẹ wá. Ẹ wo.
Mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, idiot ni máa ẹ̀.
₦56,000.
Bẹ́ẹ̀ ni sà.
Ó wá kó 3,000 lẹ̀. Ara àwọn tí ò jẹ́ kí n ró àwọn pípọ̀ ìsàn náà ni. Bóyá gbà lọ kò fún un. Sọ pé tó bá wá owó mi pé kókó wá.
Ẹ̀gbọ́n mi, kí lẹ ló ṣẹlẹ̀?
Yes. Wo, inú ń bí mi sí ẹ gan-an. Ó ṣe nǹkan tó dùn mọ́ mi nù. Inú ń bí mi sí ẹ gidi gan ni. Mo dẹ̀ ti pinnu wípé mi ò ní wá sílé ọ̀dọ̀ ẹ mọ́.
Kí ni mo ṣe? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe? Kí ló ṣe, Wálé? Last time tí mo lọ sọ́dọ̀ mọ́mì, tó bá rí adúrú ọ̀rọ̀ tán sọ fún mi, wọ́n sọ pé nítorí pé òun fún mi ní owó ni ò jẹ́ kí n lè bẹ sọ òótọ́ ọ̀rọ̀. Àbí ṣé wọ́n purọ́ ni? Wo gbogbo obìnrin tó ń kó kiri àdúgbò tí ò jẹ́ kó serious, o ò má rí òṣè kan ẹ́ ó kọ ìwé obìnrin pupa, dúdú, kúkúrú, gbogbo ẹ ò tẹ́ ẹ jẹ́ ká mọ ẹ èyí tó fẹ́ dìmú gangan nu gbogbo ẹ̀. And tó bá jẹ́ nítorí ilé ẹ àbí owó ẹ tí mò ń gbà, kó stop ẹ, lọ wá obìnrin fẹ́. Nǹkan tí wọ́n sọ nìyẹn, kó wọ́bìnrin tó dáa, kó gbéyàwó.
Ẹ̀gbọ́n mi, mi ti rẹ́ni tó wù mí. Tí n bá rẹ́ni tó wù mí, máa ẹ wo, dandan ni kéèyàn marry ni. A ní mi ò ṣetán láti marry, ẹ tún wá ní kí n lọ wá, mi ò dẹ̀ tí rẹ́ni tó wù mí.
Wálé, gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Ìwọ rẹ ẹni tó wùn ẹ́ bí ìlú ìṣe tóbi tó yìí, o ò rí ẹni tó wùn ẹ́ yan kan báyìí tó wùn ẹ́. Ok, màá bẹ wo obìnrin, mo ná ọmọ tí máa fún ẹ. So tó bá 70, wàá rí èèyàn tó wùn ẹ́ ṣá.
Ẹ̀gbọ́n mi, tó bá pọn dandan pé kí n marry náà ni màá rí èèyàn tó wù mí.
Oníranù ni ẹ, aláìníkan ṣe ni ẹ. Obìnrin pọ̀, wo, èmi ò tẹ, èmi ni mo ráyè tí mo ń bẹ rojọ́. Wá obìnrin tó máa marry, if not, ò ní rẹ́sẹ̀ mi lé ẹ mọ́.
Ẹ máa lọ, ẹ̀gbọ́n mi, ẹ máa lọ.
Oh, good afternoon, sir.
Hello.
Good afternoon, sir.
Good afternoon. Tèmítọ́pẹ́, ojú ẹ̀ rèé.
Bẹ́ẹ̀ni, sir.
Ó ṣàkàn mú iyẹ̀pẹ̀ ọ́fíìsì ọ̀dọ̀ mi, ò bú lọ́wọ́, ò fẹ́ wá síbẹ̀ mọ́.
Ah, rárá sir o, a busy pẹ̀lú studies wa ni, sir.
Anyway, I wish you best of luck.
Amen, sir. Thank you, sir.
Kí ló wá ń ṣẹlẹ̀? Ṣé o dẹ̀ ti consider mi pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ń bá ẹ sọ?
Èwo nínú àwọn nǹkan tí bá mi sọ, sir? Mi ò rántí mọ́, sir.
Ọ̀rọ̀ mélòó lèmi fúnra mi bá ẹ sọ? Lẹ́yìn tó ń ṣe bẹ́ẹ̀ ni pé o mọ nǹkan tí ń sọ.
Mo ti sọ fún yín, sir, pé mi ò lè fẹ́ yín. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi Bọ̀dáyọ̀mí lẹ jẹ́. Bí pé ẹ̀gbọ́n mi náà ni. Ah, please, I can't do it. Ẹ jọ̀ọ́ sir, mo ò lè ṣe.
Anyway, báwo ni school fees ẹ, ṣé o dẹ̀ ti san?
Mi ò tí ì rí san. Kò sówó lọ́wọ́ Bọ̀dáyọ̀mí. So èmi àti kejì àìtí rí owó school fees wa san, sir.
₦84,000. Báwo ni wọ́n ọmọ tó dáa tó báyìí ó ṣe máa jẹ́ ₦100,000 lówó tó need? How much is it? Anyway, wọ́n ló ń ṣe rẹ bẹ́ẹ̀ o. Mo sọ fún ẹ, mo ní tó bá ṣetán láti tẹ̀lé mi, tó bá need ₦100,000, má sọ di 300 fún ẹ. Tó bá need ₦200,000, má sọ di ₦500,000 fún ẹ. Kí ló dé tó ń fi àjẹrà ẹ? Look at you, o sexy, ọmọ tó dùn ní ẹ, o ṣe wò lójú, àfikún máa la ẹ. Kí ló tún fẹ́ kí n ṣe? Mo ti pọ́n ẹ lé náà.
Sir, mo.
Tèmítọ́pẹ́.
Sir, ẹ ṣé sir, mo ti fẹ́ máa lọ, sir. Ilẹ̀ tí ń ṣú, alẹ́ tí ń lẹ́, sir. So mo fẹ́ pẹ́ débi tí mò ń lọ, sir. Ẹ ṣé gan ni, sir.
Look at you, my dear. Ta ló máa rí ẹ? Ta ló wùn lóbìnrin? Tèmítọ́pẹ́.
Sir?
Ok, ṣé kí n fún ẹ ní right?
Ah, ẹ má ṣe ìyọnu, sir. Ibi tí mo lọ wà very close to here. Ẹ ṣé gan ni, sir.
Okay, okay.
Yes, sir. Yes, sir. Thank you, sir. Thank you, sir.
Aago mi ló sì máa dádì ẹ.
Ó dín ọjọ́ kan. Okay?
Mr. Yomi, Mr. Yomi, tí kò bá ṣe pé ẹ ní good record lọ́dọ̀ wa, gbogbo ọjà yín pátápátá ní ìbá ti wá sí. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ náà?
Torí Ọlọ́run, ẹ má bínú sí mi. Ẹ mọ̀ pé mi náà kì í ṣèyàn bẹ́ẹ̀. Nǹkan ló dé ló ní ká wá róhun, but mo assure yín pé very soon màá dòwò yín padà.
Mr. Yomi,
Ma,
ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, oore ni mo ṣe o. Ẹ má jẹ́ kó dìbì mọ́ mi lọ́wọ́ o. Ẹ má jẹ́ kí n dorí olórí káwòdì wá gbé tèmi lọ o.
I know.
Nǹkan tí mo dẹ̀ ń ṣe yìí, nǹkan tí management ò gbọ́dọ̀ mọ̀ ni o. Honestly, wọn ò gbọ́dọ̀ mọ̀ o. Mi lè torí pé mo fẹ́ help yín kíṣẹ́ bọ́ lọ́wọ́ mi. Ẹ ti ń pẹ́jù lẹ́nu kínní. Ẹ má jẹ́ kí n ṣoore ṣe.
Ẹ ní ṣoore ṣe mà, ẹ ní ṣìṣe.
So when exactly am I expecting this money?
Very soon.
Ha! Very soon yìí náà ni. When exactly is the soon going to come?
Very soon.
Very soon. Be factual. Okay o, a month, 2 months, three. Ẹkùn ẹ má máa sọ very soon. I'm sick and tired of your very soon, very soon, very soon. Ẹ sọ fún mi, when exactly are you bringing this money? Ha!
Okay, I'm sorry. Sorry. End of the month.
End of the month. Mr. Yomi. You just said end of the month.
Yes.
Are you sure?
Yes, I'm sure.
End of the month. Are you sure?
Yes.
Ẹ wo, ẹ ti jẹ́ kí n bẹ̀ yín. Mi ò ṣàgídí mọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sọ́kùn. Orí ni mo ṣe. Ẹ jọ̀ọ́.
Má worry, gbogbo ipá tí mo bá lè sà máa make sure wípé mo kó yín wá by the end of the month.
Well, mo gbà yín gbọ́.
Ọ̀rọ̀ márùn-ún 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 márùn-ún. Ọ̀rọ̀ márùn-ún márùn-ún fọ́ ẹ́ márùn-ún mo rò rò rò. Mo gbáyé mi lé ọ lọ́wọ́ o, Olúwo ò bá mi ṣọ́, kí má tọrọ lọ́wọ́ ọ̀tá mi, kébi má pa mí jẹun ọ̀tá o, èèyàn burú o, ìkàlẹ̀ dá o, wọ́n á fi ká àbùkù lọ ní. Ọ̀rọ̀ bá rò ó máa rò.
Rolex.
Ayọ́mà yìí,
Rolex.
my brother.
Rolex.
Ó ga jù.
Wálé, kí ló ń ṣe látàárọ̀ tí mo ti débi báyìí?
Má dá mi lóhùn jàre. Ọmọ ilẹ̀ kan ló wá mi wá lánàá. Ṣùgbọ́n gbogbo àná yẹn level tí ń wá bad. Ojú yàtọ̀ sí kéèyàn pass out. Nígbà tí ilẹ̀ máa fi mọ́ ọmọ kan pé à odò ọ̀yà yóò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Máa fẹ́ sí ní fún ní one by one. Nígbà tí wọ́n dẹ̀ ń sùn.
Wálé, ọjọ́ wo gan-an ló máa stop obìnrin lónìí, obìnrin lọ́la, obìnrin lójoojúmọ́? Ṣé kò kí n sùn wọ̀ ni?
Yomi, is there any other thing to talk about?
Mo ti ń skip, mo ti ń bẹ́.
No? Tó bá bẹ́ wàá sọ fún rẹ.
Má bínú sí mi torí Ọlọ́run.
Not at all.
Tí bá ti sọ nǹkan tó bí ẹ nínú, please forgive me.
Bẹ́ẹ̀ni.
Nítorí nǹkan tí mo bá wá kò ń ṣe nǹkan tó tiẹ̀ gbọ́dọ̀ bínú rárá. Wálé, tá a bá wo ọ̀rọ̀ èmi àti ẹ̀, àti bá friendship wa bọ̀, ilẹ̀ ta sí. Tá a bá wá ń bára wa rìn, tá a lè fọ̀nà ara wa, kò ń ṣe nǹkan tó tọ́. A bẹ̀rẹ̀ láti primary school, dé secondary school, dé institution, kó tó di pé a wáṣẹ́ títí àríṣẹ́, a bẹ̀rẹ̀ sí ní ta spare part. Spare part náà la wá ń tà tí wọ́n fi di ẹni tó ń ta mọ́tò lónìí. Wọ́n ní tá a bá rẹni bálà, ọ lè yábọ̀ rọ. Ó rẹni bálà ló ṣe là. Kò wá ṣe pé ó rẹni bálà nìkan. Wọ́n mú ẹ mọ̀yàn. Torí Ọlọ́run Wálé, wọlá ọ̀rẹ́, jẹ́ kémi náà là. Gbogbo ibi tó bá dé, gbogbo ibi tó bá ti lọ tó fi wà òkè lónìí, please, mímí náà débẹ̀. Please.
Yẹmi, ibo ló sùn mọ́júmọ́?
Wálé. Tí mo sùn mọ́júmọ́. Ilé mi mo sùn mọ́júmọ́.
Mo bá ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Toríjọ́ tí èèyàn bá wà láyé tí ò rántí ibi tó ti ń bọ̀, tí kò rántí ibi tó bá dé, tí ò dẹ̀ mọ ibi tó lọ, onítọ̀hún kò tí wáyé o. Bọ́ jíjí tó jí láàárọ̀ yìí, ó dàbẹ̀ ni pé spirit ẹ̀ ó pè ẹ́ jókòó, ó bá ẹ sọ̀rọ̀ pé ọjọ́ ti ń lọ lórí ẹ̀. Mo bá ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n tó ló ń fi lè jẹ́ kó kíyèsí pé èmi pẹ̀lú ẹ̀ ti ń rìnrìn àjò bọ̀ ọjọ́ ti pẹ́, tá a fi bá dèdè pé à ń ta spare part.
Bẹ́ẹ̀ni.
Àwa ta spare part, èmi kúrò látòrí spare part, mo bẹ̀rẹ̀ sí ní ta mọ́tò.
Yes.
Jẹ́ n bí ẹ lè rọrọ̀ kan, ṣé èmi àti ẹnìkan là ń ta spare part? Ìdí spare part yẹn, èmi nìkan ni mo ti cross láti bẹ̀ lọ ṣe any other business. Èmi nìkan ló dáa fún níbẹ̀.
Ó kàn jẹ́ pé ìwọ ló tayọ jù dáadáa nínú wa.
But tí wọ́n bá wo ara wájú, báwo ló ṣe ṣe kán la ẹ̀ lọ́yẹ̀? Definitely máa la ẹ̀ lọ́yẹ̀. Ṣùgbọ́n tí n bá ń fún ẹ lówó ní gbogbo ìgbà, tí mò ń fún ẹ lẹ́ja jẹ ní gbogbo ìgbà, ò ní mọ bó ṣe rí. Yorùbá fún máa sọ pé téèyàn bá ṣubú, yóò kí mẹ́rù dé. Àdúrà tí mò ń gbà ni pé kọ́lọ́run jẹ́ kí ọwọ́ mi yọ. Mo dẹ̀ ń tẹra mọ́ ní jojúmọ́. Iṣẹ́ tẹ̀dá bá ń ṣe láyé tí ọwọ́ ẹ̀ ò bá ti yọ ọ́n bẹ̀, kó túbọ̀ tẹra mádùúrà, kọ́lọ́run jẹ́ kádùrà gbogbo wa gbà.
Àmín àtèmi náà.
Now, àdúrà ẹ̀ ti gbà ọ́. Torí pé nǹkan tó bá fi lè jókòó pé o ò fẹ́ kí n máa fún ẹ lẹ́ja jẹ, o fẹ́ kí n kọ́ ẹ bó ṣe ń pẹja. Ọgbọ́n tí ò sí lórí ẹ tẹ́lẹ̀, ó ti wà lórí ẹ, ló jẹ́ kí n bi ẹ́ léèrè níbẹ̀rẹ̀ mi pé níbo lo sùn, níbo lo ti rí irú ọgbọ́n yìí, ta ló kọ́ ẹ? Now, láàárọ̀ yìí, màá gbìyànjú, màá dùn ẹ́ nínú. That is 200,000 naira.
Kí ni kí n fi ṣe?
Kó tó délé tàbí tó bá ń lọ lójú ọ̀nà, send account number ẹ sí mi, màá ṣe 800,000 naira síbẹ̀. Á jẹ́ 1 million naira. Sórí gbogbo àwọn debit tó lè máa pa ẹ́ láyà, tí ò ní jẹ́ kó ráàyè mójútó ọ̀la, tí ò ní jẹ́ kí o ráàyè lọ gbàdúrà níbi tí ìwọ náà ti lè gbìyànjú nípa ajé tó fi lè dúró lọ́wọ́ ẹ̀, kọ́kọ́ lọ sẹ́tù gbogbo àwọn bẹ́ẹ̀ ò sí.
Gbàdúrà fún ọba òkè, ṣe mí bó ṣe wù mí.
Hello, hello, hello. Stop that. Dìde, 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 dìde.
Jọ̀wọ́ wá ṣe Kẹ́mi ọba ara
Mo dúpẹ́, o ṣé gan ni.
Ọ̀rẹ́ ni wá náà, ó fẹ́ dọ̀bálẹ̀ fún mi.
èmi làkìlú.
O ṣé, mo dúpẹ́.
Má ṣe bẹ́ẹ̀. Sórí
Ràn mí lọ́wọ́ kí n lè wúlò fẹ́ lómìíràn àṣẹ àmì dá mi lóhùn.
àsìkò ọ̀rọ̀ òtítọ́, ìwọ máa lọ sílẹ̀.
Tí mo ní kí n ti tètè béèrè nǹkan tí mo béèrè sí kí n ti béèrè tipẹ́tipẹ́.
Olóore, olóore lèmi fẹ́ jẹ́. Láyé káyé nígbàkúgbà ṣe mí láńgẹ́lì má Ṣe mí lèèyàn lásán olóore. Láyé káyé nígbàkúgbà
Báwo ni?
Ẹ káàbọ̀ sir. Fine, sir.
ṣe mí láńgẹ́lì,
Kíjì kọ́.
Ó wà ní kitchen ń dáná, sir.
lásán olóore.
Ẹ káàbọ̀.
Báwo ni?
Ẹ káàbọ̀. Báwo ni dé yín?
Ṣọ̀pọ̀ má pẹ́, fine. Èló lẹ pé school fees sí?
42,000.
84,000 naira. Thank you so much, sir. Thank you so much, sir. Ẹ ṣé, sir.
Inú mi dùn jù àti.
Thank you, sir.
Inú ẹ̀ dùn jù àmọ́ nǹkan tó fẹ́ sọ mọ́. It's okay, rise up.
Thank you very much. Ṣé ẹ wo lágbára Ọlọ́run náà máa bùkún fún yín.
Àmì owó yìí màmá lọ sókè lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, sir.
Ẹ san school fees ń bẹ kẹ́ keep it to go.
Ẹ ṣé gan ni, thank you so much.
Alright. It's okay, jẹ́ kí èmi náà wọlé kí n ṣáwà.
16,000 ló máa kún bẹ́ẹ̀.
Thank you. A jẹ́ 8 8.
Ẹ́ 10,000 ni máa gbà wá gbà sí.
Ẹ̀hẹ́. Ara 8 8.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Lẹ́wálé ọjà fún ọ.
Ẹ ṣàlàyé mokun dáadáa.
Àdúpẹ́.
Bàbá, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín, ọ̀rẹ́ mi tí mò ń sọ nípa ẹnu, Yọ̀mí.
Lẹ́wálé. Ọ̀rẹ́ rẹ̀ wò.
Ẹ tí mo sọ fún yín pé òun náà fẹ́ rí tàjẹ́ ṣe, kọjá ẹ máa ta, kó náà rí bá ti ṣe, kéèyàn lè rí ilé ayé gbé.
Tí ìrántí o.
Tí mo sọ nípa pé láàárín ọdún 3.
Ah ah, ó ti yé mi báwọn, ó yé mi. Ǹlẹ́ Yọ̀mí. Ọ̀dà kò burú. Ó fẹ́ lówó bí ọ̀rẹ́ rẹ̀, ọ lówó bí ọbẹ̀ rẹ̀ kẹ́. Ìpèsè kan láṣẹ fún ọ. Kì í ṣoògùn owó, èmi ṣoògùn owó ń bí o. Àmọ́ bá èèyàn ṣáájò tọ́jà rẹ̀ ó fi máa ta, tó jẹ́ pé wọ́n máa ya ṣọ́ọ̀bù rẹ̀ dáadáa láṣẹ fún ọ. Àṣejẹ ni. Ọjọ́ 7 la fi ṣe, ọjọ́ 7 ló fi jẹ́. Á bí àwọn ìyá mi lórí ọ̀rọ̀ rẹ̀. Kí ló kọ rẹ̀?
Yọ̀mí ni sà.
Kí ló kọ ìyá rẹ̀?
Ayọ̀ká ni sà.
Àyọ̀ká. Yọ̀mí ọmọ Àyọ̀ká. Ó kọ ìyá rẹ̀ sí Bísífù o. Ó kàn ń dá. Àyọ̀ká. Ọlọ́mọ kan tí àmọ́ bára wa kí ńgbà tí mò ń kọ́ṣẹ́ ìṣègùn lọ́wọ́. Àyọ̀ká ni. Ó kọ rẹ̀ Bísífù náà Bísífù. A ṣe fún ọ. A ṣe jẹun. Ọjẹ́ lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, lórí ọjọ́ kẹfà. Tọjọ́ keje tá a bá wá fẹ́ ṣe fún ọ, tá a bá ti gbé kalẹ̀ báyìí, a kọ́kọ́ ṣeun gbẹrẹ, ọ wá jẹ. Ọba tí wàá jẹ tán kọ́, á pè ọ̀rẹ́ rẹ̀ wálé, kó náà máa bọ̀. Ilé mi lọ́ọ́ ti máa jẹ gbogbo ẹ̀ lójoojúmọ́. Tí wálé báyìí lè dé báyìí, tẹ́ ẹ fojú kara yín, ó ní ètò tí wálé ó tún bọ́ ọ ṣe. Láàrin ọdún 3 ó dolówó. Kì í ṣe pé ọdún 3 ló tó lówó, ọmọ ní díẹ̀díẹ̀. Ńgbọ́ bá fi dọdún 3 yóò ti yà múra.
Àṣẹ sà.
Àpò rẹ̀ ò ní gbẹ mọ́.
Àṣẹ sà.
Ó lówó bí ọbẹ̀ rẹ̀ kẹ́.
Ẹ sà, àṣejẹ yẹn ẹran kí lẹ máa fi ṣe sà?
Ah, sọrí, ẹran ni, ẹran. Lọ́jọ́ kọ̀ọ̀kan ẹran ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Níjọ́ mi á lo ẹran àgbò, níjọ́ mi ẹran màlúù, níjọ́ mi yòó a lè lo goldsmith, a lè lo goldsmith sí. Nígbà míì náà, àmọ́ èyí tó wá lé ńbẹ̀ ó lè jẹ́ èkúté ńgbà míì o.
Máa jẹ́ sà, kó ṣáà má ti jẹ ẹran èèyàn.
Ah, kí ló dé? Àwọn ìpá yẹn jẹ nígbà tá ìṣòtòkòtò. Ó lè jẹ́ goldsmith, ó lè jẹ́ èkúté. Kódà tó o bá fẹ́, o lè ní wọ́n bọ́ fi mọ́ gíìsì kí wọ́n sáà ti jẹ ni. Yóò dáa fún yín o. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé sà, inú mi á dùn sà.
Tina tina ǹlẹ́.
Bàbá, bàbá ó tún ti délẹ̀ báyìí o. Ìkànnì wa tún ti kú.
Ọ̀rẹ́ rẹ lẹ́ni ọ̀hún.
Ọ̀rẹ́ mi ni.
Iṣẹ́ kí ni ń ṣe?
Bàbá, iṣẹ́ tá a jọ ń ṣe yìí náà ni.
Iṣẹ́ ti TV.
Bẹ́ẹ̀ ni.
Àpọ̀jù ọkùnrin ni ó jẹun.
Bàbá, kì í ṣàpọ̀jù ọkùnrin o. Kì í ṣàpọ̀jù ọkùnrin o.
Kí ló ṣe?
Ṣé tí ẹ rí àwọn ọkùnrin kan wà ń tà sìn débi pé wọ́n fi abẹ́ obìnrin fi gba ọkọ̀ ńláńlá, fi gba Benz.
Èwo ní jẹ́ bẹ́ẹ̀sì?
Bàbá, ọkàn tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe ń sìn ní Mercedes Benz ńlá.
Mẹ̀sí ọlọ́yẹ.
Òun ni.
Ọkọ̀ ni. Ọkọ̀ ni o. Irú mẹ̀sí ọlọ́yẹ òun àti fólífò ọmọ fòlùfò jẹ. Ọkọ̀ ní ẹ̀. N tí ọwọ́ ayé mi gan ni pé ṣé wọ́n gbé abẹ́ wọn fẹ́ẹ̀bù èbọ̀ wà fún wọn ní mẹ̀sí ọlọ́yẹ ní àbíbó?
Irọ́ bàbá, àṣà tó ń dáǹsì ni pé kan abẹ́ obìnrin lọ fún ẹbọra. Tẹ́bọra máa fi fún wọn ní nǹkan tí wọ́n fẹ́.
Ògùn owó nù.
Bàbá, ògùn owó ni.
Ògùn owó nù. Olódùmarè. Àbí kò fẹ́ dáa fún ọmọ tí wọ́n fa abẹ́ obìnrin fún ẹbọra gba mẹ̀sí olóyè ni. Kí ni ẹ máa pẹ̀lú iṣẹ́ bẹ́ẹ̀?
Wọ́n ní yahoo plus, àwọn míì àtún ní yahoo yahoo.
Kò burú. Ọkùnrin tó bá dámọ̀ràn àti ṣerú ẹ̀ síwọ́ yóò tẹ́ o.
Bàbá, ṣe.
Yóò para rẹ̀ dànù ni. Iṣẹ́ kan ń bẹ tí n ó ṣe fún ọ. Kódà àwọn ìní ṣe wàhálà. Inú ọgbà mi náà ní ti já ewé tàbí ṣe fún ọ. Ṣó rí? Tá a bá ṣàṣẹ ìfún ọ tán, á kàn ra nǹkan pẹ́pẹ́pẹ́ kan kún. Á ṣe sí ọ lára. Ọkùnrin tó bá fẹ́ bọ́ ṣe tí ó fún ọ lówó, èyí ò ní wàhálà nù o. Àmọ́ ọkùnrin tó bá gbà lérò pé kóun ó lo ògo rẹ, ògo tiẹ̀ àti ti babaláwo àtàwọn ọmọ tí ó bì láyé, ìwọ nìkan ló lo gbogbo ẹ̀ pọ̀.
Ẹ ṣe.
Ẹ̀yin nìkan wo tó lè ra ìlú rẹ̀ yòókù wá ní ìsìn. Ṣé o mówó dání?
Ẹ bí èlò wà ní?
10,000.
10,000.
10,000.
Bàbá máa fún yín 100.
Ah, wọ́n mọ̀ ṣá. Owó sáà tí ẹ̀jẹ̀ yẹn ọmọ ìlójú láìsí ní ṣọ́ọ̀bù kankan. Ọ̀là náà 10,000 gangan ni kò fún mi lówó iṣẹ́. 100,000 tó ló fẹ́ san, mo yọ̀ǹda. Jẹ́ ká ṣe bá a ti máa ṣe oní TV kí bàbá náà tiẹ̀ túkọ̀ rẹ wò. Ọmọ kò ti pẹ́ díẹ̀. Ó fẹ́ ká ṣe yìí. Tábà fẹ́ ṣe kò sí lábúrò. Kí bàbá tiẹ̀ gbádùn rẹ díẹ̀. Ya wọlé tá a bá ṣe tán kí n ṣiṣẹ́ fún ọ. Ẹ ra wa. Ẹ ra Yomi.
Yes sir.
Irú àsìkò wo ni wọ́n mọ ìwà báyìí o?
Ẹ ra sir.
Òní lọ́jọ́ kẹrin àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Ìwọ máa ní sọnù ilé, bàbá ń bọ̀. Wọlé mọ̀, wọlé, wọlé jàre. Yomi.
Ẹ sir, ẹ ra bá mi.
Àsìkò tó báyìí ṣe díẹ̀.
Ẹ jẹ́ bá mi manage eléyìí sir.
Yomi, ó tún ra pọrọfísàn wá ní ń pọ̀ jù, ń pọ̀. O ṣeun. Òní lọ́jọ́ kẹrin àti ṣe àṣejẹ rẹ di ọ.
Yes sir.
Kó o pé káwọ́ Túndé ó gbé fún ọ. Kó o jẹ́ níwájú òòṣà àwọn bàbá mi.
Yes sir.
Tí o gbọ́?
Ó yé mi sir.
Wo sọ fún àwo Túndé wípé mo ní kó bá ń já ewé àti egbò bòtú jẹ kalẹ̀.
Ó yé mi sir.
Ó ní tí mo fẹ́ má gbàgbé o, kí mo pè é?
Ewé ibùtú jẹ.
Àti egbò rẹ̀ méjèèjì kó bá ń já kalẹ̀. Ẹ̀yin bàbá fẹ́ lò fún nǹkan kan. Wo tó bá jẹ́ àṣejẹ tiẹ̀ tán, kó mú mi sí, ó lè máa lọ tó bá rí mi wò. Bàbá fẹ́ wọlé tọ́mọ òun. Ó ti yé mi. Wọ́n lọ.
Ẹ ṣé gan sir.
Ẹ rí i pé ẹ jẹ dáadáa o. Tẹ́ bá ti ń jẹ gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́ láyé yín, bẹ́ẹ̀ bá ti fẹ́ káyé yín rí, ẹ máa tọrọ ẹ̀ síbẹ̀ tẹ́ bá ti ń jẹ. Kó tó di pé tí ẹ jẹ kọ́kọ́ gbàdúrà sí dáadáa. Ṣùgbọ́n o, ẹ rí i pé ẹ jẹ gbogbo ẹ̀ tán, kó mọ́ kun kankan níbẹ̀ o. Ṣé gbọ́ mi?
Ọ̀dọ̀ uncle ẹ̀ tó tiẹ̀ sọ yẹn kọ́, báwo ló ń lọ sọ́dọ̀ wọn? Bóyá àwọn náà tiẹ̀ lè drop kankan.
Ẹ́, kí ni mo gbọ́ tó sọ yẹn? Já Michael. Ọ̀nà ò ní jẹ́ kí èmi rí kan tí màá fi lọ sọ́dọ̀ àwọn yẹn.
Ah, why?
Àwọn yẹn kẹ̀, wọ́n ń sin jàpá. Àwọn burúkú ayé àtọ̀run ni wọ́n. Wọn ò náìsì rárá. Bọ̀dá Yọ̀mí bẹ́tà àwọn ní gbogbo ọ̀nà. Wọn ò lè fi wọ́n náírà wọn báyìí, wọn ò lè fi báyọ̀ ṣe é.
Bó tiẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ wọn yẹn, ìwà wọn máa terrible gan.
Àwọn yẹn kẹ̀. Wọn ní kankan tó fẹ́ fà.
Mi mọ orí ti tán fa. Bọ̀dá mi.
Ẹ káàbọ̀ sá.
Ẹ káàbọ̀.
Yeah.
Báwo ni kí ni?
Adúpẹ́ ìjọba.
Ṣé bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ pàdé man landlord ẹ̀?
No, ó ti wá.
Ọ̀, ó ti wá sí ìbàyẹ̀ wá ṣe yánmayànmá tó máa ń ṣe.
Kí ló sọ?
Ti mọ nǹkan tó máa sọ náà.
It's okay, màá lọ rí.
Okay.
All right.
Yes, sir.
Àpótí ẹ̀yẹ sọ̀rọ̀ ọlọ́run lọ́mọ ọkọ̀ bẹ̀rẹ̀ bàbá jẹ́ lábẹ́ ọmọ ìyá olónìí ọ tètè dé pọ̀.
Bẹ́ẹ̀ sà.
Àti ìṣe àṣejẹ tòní àìṣe èwo lè yí.
Èso ni sà, mo ní kí n ra wá fún yín ni sà, ẹ bá mi manage ẹ.
Ó tún rèso wá fún mi.
Yes sir.
Yóò dáa fún ọ, yóò dáa fún ọ.
Àmín sà.
O ṣeun, yóò dáa fún ọ. Tó bá wu Ọlọ́run yóò yọ kó nù àìríjẹ àìrímu. Tó bá wu Ọlọ́run yóò dóòlà ẹ̀mí rẹ. Sórí àti babaláwo àtàfáà àti pásítọ̀ gbogbo wa kàn ń gbìyànjú, Ọlọ́run ní máa ṣe gbogbo ẹ̀. Tó bá wù yóò ṣe ń tọ́ da. Ọ lọ bá Awótúndé ní ìsìn, ọ pé àṣejẹ tòní yìí ó wípé mo ní kó gbé kòkò kaná. Ó mọ àwọn tí ó ṣe, èmi náà ń bọ̀ wá yọjú sí i kí n wá mójútó.
Yes sir. Ẹ ṣé gan sà.
Ńlẹ̀.
Yes sir. Ẹ ṣé gan sà.
Ọlọ́run ló ṣe. Ọmọ èyí tún gbé nǹkan wá pẹ̀lú bí ó ti lówó tó. Ọ̀rọ̀ rẹ ọmọ yéèyàn wọ Ọlọ́run. Ẹlòmíì èèyàn dáadáa ni yóò nínú rẹ, yóò níwá rẹ, kò sì ní yún oríire. Ẹlòmíì ó sì jò lórí burúkú ìka èèyàn, ayé rẹ̀ ó sì máa dáa. Tọ́ bóun ti yan rí tiẹ̀ nu. Bó láti wá ṣe èyí sí báyìí.
Ẹ bá mi tún àlàyé yẹn ṣe, gbogbo àlàyé tẹ́ ṣe lẹ́ẹ̀kan yẹn kò wọ̀ mí létí.
Kó sì nǹkan tó le. Ṣe rí àlàyé tí mo ṣe fún yín ni pé tẹ́ bá ti délé, ewé yìí, igi tí mo ní kẹ́ gé yẹn síbẹ̀ ti gé.
Bẹ́ẹ̀ni.
Igi àti ewé yìí lẹ́dà papọ̀. Ṣùgbọ́n kọ́kọ́ wọn bẹ́ẹ̀ ni pé ibi tí wọ́n ti ń dáná dáadáa ẹ lọ síbẹ̀. Eérú àti èédú rẹ̀ ẹ bù wo papọ̀, ẹ dà sínú omi. Tẹ́ bá ti dà sínú omi yẹn, ẹ wá jẹ́ kí eérú yẹn kó lọ́ọ̀lẹ̀. Èédú orí ẹ̀ yóò wá sókè. Ẹ wá mú èédú orí ẹ̀, ẹ rà fà kú lórí ẹ̀. Kára. Ẹ wá rí omi yẹn, ẹ wá ra yọ. Omi lẹ́wàá dà tẹ́ fi ṣe àgbo yìí àti igi tí mo ní kí ẹ ṣe yẹn lẹ́wàá sí papọ̀. Igi yẹn lẹ́fi tẹ́lẹ̀, ẹ wá dàgbò yìí lórí. Láàárín ọjọ́ 2 sí 3, gbogbo tó ń sọ mi pátá yóò kó mẹ́rin.
Ẹ jọ̀ọ́ sá, ẹ má ní ìbéèrè mi pọ̀ jù. Ṣé ó ní ìdíwọ̀n kí n má bàa lo overdose fún ọmọ yẹn?
Ṣé bọ́mọ kékeré ni?
Ẹ rà sá. Bẹ́ẹ̀ni.
Ẹ bàbá, ó ní òdiwọ̀n. Ọmọ kékeré ni. Ṣe kékeré báyìí bí sọ àlọ́ rẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá ti lò fún ti tán, gbogbo tó ń ṣe pátá ní ọ̀lọ́. Ẹ máa lọ tí
Ẹ ṣé o, ẹ ṣé.
ẹ káàbọ̀ bàbá pupa.
Wọ́n ní kẹ́ bá mi ṣe àṣejẹ tèmi.
Ó ẹ ti rí bàbá mi.
Mo ti rí wọn.
Ẹ̀yin náà jókòó.
Ẹ ṣé.
Gbogbo ìlànà jọ̀rọ̀ ayé yín.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́. Bàbá pupa. Bàbá ń bọ̀.
Ẹ ṣé.
Yọ̀mí, ǹlẹ́ o,
Ẹ rà sà.
pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ̀yìn òní láṣàṣe kágbá kínní yìí o. Ìwọ náà ṣáà mọ̀ pé òní lọ́jọ́ keje pé ọmọ yóò rí àṣejẹ tí wọ́n pa léṣe lẹ́fọ̀ọ́ yìí ńlọ́jẹ̀ tá a bá ti ṣeun gbẹ́rẹ́ tán, ọ̀rọ̀ bá dayọ̀ nù. Ẹ̀yin akọ adárígbà borí dọ̀fẹ́ Ẹ̀yin akọ àlámù ábìrù gbìlọ̀, ẹ̀yin ọba bínú kó bóró, ẹ̀yin ọ̀tẹ́lẹ̀ gìrìkìlẹ̀ omi òṣùláàlú ẹ mọ́ wọlé tàn wá o. Wọn bọ̀ ń gbàṣẹ́ mi báyìí. Jòkó lẹ́m̀bẹ̀rún. Yọ̀mí o.
Sir.
Yọ̀mí o.
Sir.
Yọ̀mí o.
Sir.
Yọ̀mí ọmọ Àyọ̀ká o.
Mo ń dáhùn sir.
Tó bá ṣe pé lóòótọ́ ńjọ́ tí wọ́n bá bí ọ, wọ́n fọṣẹ wẹ̀ ọ́. Gbogbo ohun tí mo fẹ́ ṣe ìkọ́ṣẹ́ mọ́ ọ lára.
Àṣẹ.
Tó bá jẹ́ pé lóòótọ́ níjọ́ tí wọ́n bí ọ, wọ́n fi kàìnkàìn wẹ̀ ọ́. Kí gbogbo ọ̀rọ̀ tí mo sọ sí ọ ìkọ́kàn gbọ̀ngbọ̀ngbọ̀n.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni kò rí o.
Àṣẹ. Ẹ sí mọ́ ni sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ Yọ̀mí.
Sà.
Àwòtúndé pé o tún kó nǹkan wá fún mi lónìí.
Ṣé yẹn lẹ wá ń sọ? Ẹ má wọrí, ṣe rí nǹkan tẹ́ ń ṣe tó bá fi lè jẹ́ tí business mi lọ dáadáa, tí mò ń tà, tèmi náà lówó, tí mò ń ta mọ́tò bí wálé. Bógo tí ń jẹ́ tọ́lọ́run, máa tún ṣe jù báyìí lọ, máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó yá sà. Sà, ṣé mo sọ nǹkan tó burú ni? Ẹ máa ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, àbí ṣé ẹ fẹ́ kí mi náà lówó bí wálé ni?
Ká ṣe.
Ẹ ṣe, ẹ ṣe sà. Ẹ ṣe, ẹ ṣe sà, ẹ ṣe sà.
Daddy. Ẹ káàsán sá. Ẹ káàsán sá.
Wọ́n ilé wa.
Sá.
Ọ sọ fún mi gbọ́n bọ́.
Mo miss yín, mo ní pé kí n wá wò yín sá.
Ọmọ ilé wa, mọ̀gún rè, ọmọ abúlé ṣòwò, ìrè ló ti ń bọ̀ lọ pọ́kọ́ fún mi wá. Èmi náà ní múṣu bọ̀ lágbẹ̀dẹ fún ọmọ àgbẹ̀dẹ mi sùúrù lọ́nà tirẹ̀. Èjìdá ńlọ́lá, èjìdá àdókẹ́ni. Àwọn ọmọ àgbẹ̀ ọmọ sọ lọ́nà oko wa ní bàbá wa ti múrin jẹ èṣù ọ̀báṣọmọ àgbẹ̀ kó fẹnu bòjé wò. Ìbámọ̀ pé yẹn alágbẹ̀dẹ ọ̀rẹ́ rin ńlẹ́ yọ̀dà fún ọ. Látẹ̀kọ́ lọ ti tíráìfù bàbá yìí.
Bẹ́ẹ̀ni sá.
Ó sì sọ pọ̀ ń bọ̀.
Yes sá. Ah, Bọ́dá Yọ̀mí.
Kejì.
Kí lẹ̀ ń ṣe bí?
Daddy mi ni.
Ilé wa ọmọ Yọ̀mí rí ni.
Ah, Daddy mi, eléyìí ju ọ̀rọ̀ pé ṣé mo mọ Bọ̀dá Yọ̀mí lọ.
Ẹ̀gbọ́n mi.
Ọ̀rẹ́ mi ní Kejì lórúkọ ẹ̀, school kan náà lájọ wa. Ẹ̀gbọ́n ẹ̀ ní Bọ̀dá Yọ̀mí, àwọn ló máa school fees mi 200 àti 300 levels.
Ẹ̀gbọ́n ọ̀rẹ́ rẹ tó pé máa sanwó sùkúù rẹ.
Bẹ́ẹ̀ ni, àwọn ló máa san gbogbo school fees mi. Nígbà tí mo bá pè yín, tẹ́ máa sọ pé kò sówó lọ́wọ́ yín.
Ní Yọ̀mí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ sà, ẹ ti wá rí i pé rízì tẹ́ fi gbọ́dọ̀ bá mi ṣe dáadáa náà ni. Ẹ̀yin ẹ máa wọlé lọ, ẹ máa wọlé lọ.
Okay then.
Ẹ má wọlé, ẹ má wọlé.
Ẹ sà, ẹ má jẹ́ kó máa rí.
Ìwọ dìde, dìde, dìde. Ǹdé, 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 ǹdé. Yọ̀mí. Bọ́ báyìí, bọ́ báyìí kí n rí lójú àwọn ọmọ yìí. Àṣòótọ́ ni ẹ máa ń sọ pé èèyàn náà là ń gẹ́lé èèyàn. Yọ̀mí, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Sórí ọmọ méjì lọ́lọ́run fi ṣàǹgẹ́lì rẹ̀ lónìí. Tá a bá ilé sín gbẹ́rẹ́ tí mo fẹ́ sín fún ìtàn tó sì jẹ́ àṣejẹ tó wà nílẹ̀ yìí, ó ní sùn lórílẹ̀ alààyè lálẹ́ yìí, ó ti dòkú láàárọ̀ ọ̀la.
Ikú daddy mi. Ṣé wọ́n ti sì gbẹ́ kankan fún yín?
Mo ti ń jẹ́ kí ní láti.
Ẹ sí mi. Orí yín ti bàjẹ́ dànù. Ẹ fara yín balẹ̀. Yọ̀mí, sórí wálé ọ̀rẹ́ rẹ tó mú ọ wá, Ọ̀tọ̀ ni tó ní ká ṣe fún ọ Wálé.
Ẹ ra bàbá. Yes, brother.
Mọ́mọ́ mọ́ ní kémìlì ọwọ́ àyín wá. Ìwọ náà ṣàgbọ̀ tí ẹ máa gbọ́rọ̀ òkun ṣe sọ́ńfìtìlá àfi tí iná bá kú o.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kí ni oṣoolẹ̀ rẹ tá a ṣe fún ọ? Àsìkò ti tó o, tá a tún mi ṣe o.
Ah ah, bàbá, ṣó ti tásìkò náà nìyẹn?
Ẹnu rẹ palàbà palàbà bí nǹkan ìjẹka. Ìgbà mélòó lọ́dún mẹ́ta fi pé ńgbà tó ṣàárẹ̀ tó náwó yàlà yòlò. Ṣọ́ọ̀mọ̀ pé ní táwọn ìyá mi ọgbà san ni?
Èmi kàn wò ó pé ah, ṣó ti yá sáré pé náà nìyẹn ni já láàárín kádìjú kàlà.
Ó ti pé. Sórí Wálé, ọmọ pé ewu àtọ̀rọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ó tí mo sọ fún ọ. Mo sọ fún ọ pé tọ́dún mẹ́ta mi bá pé tá a sì ṣe ní tó yá ṣe. Wálé o, ọ̀tàlíkà tẹ́lẹ̀ o, aré ló ń ṣe o, ọ̀tàlíkà o. Tálíkà àwọn ìgbà díẹ̀ ló fi ṣe, ọ padà yà wèrè ni o.
Ah bàbá, Ọlọ́run ní jẹ́ kí n yàwó rẹ̀.
Olódùmarè ò ní jọ ìyá wèrè.
Àmín, àmín, àmín.
Ọ gbúdọ̀ wá ẹran abiyọ̀ mi wà fáwọn ìyá mi. Ṣó o sì rántí pẹ́ni tó bá mú wa, ọ gbọ́dọ̀ jẹ́ ní tó súnmọ́ dáadáa tíwọ náà súnmọ́, tó mọ lé mọ̀nà rẹ̀, tó mú kọ ìyá mú kọ bàbá rẹ̀.
Ah bàbá, ọ̀rẹ́ mi kan wà, Yọ̀mí lórúkọ ẹ̀ ń jẹ́. Mo mọ orúkọ ìyá ẹ̀, mo mọ ti bàbá ẹ̀, kódà mo mọ oríkì tí ìyá ẹ̀ ń jẹ́. Nǹkan kan tó kàn wá ń rú mi lójú nípa ọmọkùnrin náà ni pé kò sí ìgbà tó bá ìrànlọ́wọ́ wá síwájú mi, mi ò máa ń ṣe fún un.
Ọ̀dájú ni ọ́ tẹ́lẹ̀ náà, ọ̀dájú ni ọ́. Àmọ́ ìyún náà burú, ọ̀dájú ló bówó, ìtìjú ló bí gbèsè. Báyọ̀ ọmọ ẹranko ọba bàjẹ́, ẹ̀kẹ́ ọmọ èèyàn ò lè dùn.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọ̀rẹ́ rẹ̀ náà là á lò fún ọ. Ìbọ́kàn rẹ̀ lò.
Ah, ó lò ó.
Wọ́n máa pórí àwọn kan ọgbà bòde. Kì í ṣe lọ́dọ̀ mi ní. Wọ́n tẹ̀rí rẹ̀ bá lọ́dọ̀ àwọn ìyá mi. Tá a bá ṣaṣẹ́ tá a ṣàlè lórí tán, orí rẹ̀ ọgbà bòde. Á lò fún wọ, ọba máa lówó lọ.
Ẹ ṣé bàbá, ẹ ṣé mo dúpẹ́.
Ẹ wá gbọ́. Ṣé wá rí tá a bá ṣe tán báyìí? Odidi oṣù kan. Àwọn obìnrin yìí tí ọmọ bá ṣàṣepọ̀ wọn, tó mọ kógo wọn papọ̀ wọn, ó sinmi fún wọn fóṣù kan.
Ah, màá gbàwẹ̀.
Àwẹ̀ ni ó.
Mi ní fọkàn obìnrin fún ṣùgbọ́n.
Ó gbọ́dọ̀ sùn. Lẹ́yìn oṣù kan lọ́ba bẹ̀rẹ̀ yóò padà. Olówó tí wọ́n ta sẹ́mẹ́ǹtì kí Dangote àbí kí ni ẹ ń pè.
Dangote.
Ọmọ jowú rẹ tó bá rí ọ, tá a bá parí tọ̀tẹ̀ yìí.
Ẹ bàbá.
Ó lówó láyé wọn gbọ́ lọ́rùn. Àmọ́ rọra o, ilẹ̀ ń yọ o, tètè ṣe ń ta ní òṣè o.
Mo ti gbọ́ bàbá. Bàbá ó ti mọ́ mi lára o.
Ìrànù. Sóòsì mọ̀ pé ò gbọ́dọ̀ fẹ́ yàwó báyìí o.
Ìyàwó kẹ̀ kò sẹ́ni.
Bá ọ bá fẹ́ yàwó náà, ó lo ìyàwó rẹ nù.
Èmi ò fẹ́ ìyàwó gan lọ́wọ́ ẹ̀.
Ọ̀dà náà.
Mi ò fẹ́.
Kejì, dúró, ṣé kì í ṣe ọ̀dọ̀ bọ̀dá ta lọ sí ọ́fíìsì wọn pé kó fà lówó school fees?
Àwọn nìkan náà ni bọ̀dá Wálé tà mọ́.
Ẹ̀dọ́ ẹ̀dọ́ mọ ilé wa, ọmọ wa lérí. Ẹ gbọ́dọ̀ yí balẹ̀. Kí ló kọ̀ ọ̀rẹ́ rẹ yìí?
Kejì lórúkọ ẹ.
Ẹ mọ wa lérí. Mo dáràn, ọwọ́ bà mí po. Ṣé Wálé ti ṣe kinní fún ọ?
Rárá o, dádì mi.
Ẹ ń pọ̀ lọ́bẹ̀ ní ìsinyìí àbí kí ló wí?
Bẹ́ẹ̀ ni.
Ṣó jìn ọ́?
Rárá o.
Pé ògùn lákàyé ń gbọ́ kò tí ì jìn ọ́.
Ogun lákàyé ń gbọ́ mi ìgbà kan rárá.
Ìwọ ọ̀rẹ́ rẹ̀, ìwọ náà mọ Wálé.
Mo mọ̀ wọ́n ṣùgbọ́n wọn ò ṣe nǹkan kan fún mi.
Kò ṣe nǹkan kan fún wọn. Kò ṣùkùṣùkù rẹ̀, kò ṣàmùṣàkù rẹ̀. Tó bá ṣe, ó burú o. Ṣé ẹ rí gbogbo ọmọbìnrin tí Wálé bá ti bá ṣàṣepọ̀ láyé yìí? Gbogbo ògo tí ẹ ní látọ̀run wá Wálé ni ó lo gbogbo ẹ̀ tán.
Hey! Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀.
Ọlọ́run ò ṣe o.
Wọ́n lè ti gba gbogbo nǹkan mi báyìí.
Ṣé Wálé?
Kò sóbìnrin tí Wálé bá gorí ẹ̀ tí ó tún dáa fún mọ́ o. Ni mo ṣe ń bi yín o, mọ́ kò bá mi o, mọ́ ilé wa mélòó mo bí o, mọ́ kò bá mi o. Ó ti wá dáa báyìí, ọ̀rọ̀ ti níyànjú báyìí. A ṣe ni àmọ̀mọ́ ṣe ra rẹ̀ o. Bí n bá ṣe fọwọ́ ara mi báyé olóore mi jẹ́rìí. Inú rẹ̀ mọ̀ dáa o. Ọmọkùnrin, ṣé ń dìde? Ṣé ń dákẹ́ kí n mọ́ sọ̀rọ̀ mọ́? Rere tó ń ṣeun máa ṣe lọ o. Tó bá jẹ́ rere ló máa ṣe, máa ṣe o. Tó bá jẹ́ kòkù náà ni tẹ̀ra mọ́ máa ṣe. Àmọ́ inú rẹ̀ kú ọyọ lónìí.
Èèyàn tó nice ni bọ̀dá mi, èèyàn dáadáa ni wọ́n.
Èmi náà rí i.
Wọ́n ń ṣe rere for everybody.
Ọmọ mi máa ń ṣàlàyé fún mi. Ọmọ mi máa ń ṣàlàyé fún mi. Ẹ wo bí àsìkò à ń yọ àbá ń sunkún ò tí ì dé o. Ọ̀rọ̀ sì wà lẹ́yìn o. Tí Wálé ọ̀bà wá rí ọ lónìí yìí, tí lè òní báyìí fi ṣú, Wálé ó ya wèrè, kò sí babaláwo tí ó wò láyé.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ẹ wo pẹ̀lú bí kò ti sí jẹ kínní táàsì tí ìsìn gbẹ́rẹ́ fún, bí Wálé báyìí tún fojú kàn báyìí lónìí, Yọ̀mí ó kú o.
Ó yẹ jẹ́ ká máa lọ́lé, ẹ jẹ́ ká máa lọ máa ṣe báyìí.
Ẹ wá bíbo lẹ̀ ń lọ, àjẹlé ọláké ọ̀nsá lọ sóko bólójú ẹlẹ́yẹ ò tó. Bá ti ṣe rè, Wálé tó gbẹ́ kòtò kò gbẹ́ jìn, Yọ̀mí tó kó bẹ̀ kò dá lápá, ọ̀rọ̀ níyanjú o. Bá ṣe wá ṣe ni pé ọwọ́ Yọ̀mí lọ̀rọ̀ wá wà tá a béèrè lọ́wọ́ rẹ̀, ṣé kò ń kú àbí kí Wálé ọ̀yà wèrè?
Ara ò dájú mi. Kí
Ẹjọ́ fẹ́nu ara ẹ̀ sọ̀rọ̀.
Ìyá ìsọ̀rọ̀.
Ọ̀fẹ́ kú, àjẹ́ pé Wálé ọ̀yà wèrè kò ní ní wò ó.
Ẹ pátápátá. Ó dà bẹ́ẹ̀ báyìí. Ẹ sọ̀rọ̀, ẹ tún ṣe náìsì lórí pé kí ṣé ìfẹ́ kú fún wọn ni.
Àwọn Túndé o. Àwọn Túndé.
Ó bàbá.
Ká dá fún yàrá ìyá rẹ.
Bàbá.
Wọ́n yàrá tá a mọ̀ pé àwọn àlejò sí tí a bá fẹ́ ṣe rà padà fún. Mú Yọ̀mí pamọ́ sínú yàrá hùn. Bó ṣe wà ikọ̀ gbọ́dọ̀ fojú kan Wálé o. Tí Wálé bá wá dé jẹ́ kọ́kọ́ mọ̀ náà. Pé èmi náà fóòmù rẹ̀ ní ìsìn pé yìí tí ì ọ́ fóun pamọ́ síbẹ̀. Mọ́ ilé wa yàrá àti ẹ mọ́ rẹ̀ pamọ́ bẹ̀ kí Wálé ó tún mọ́ rẹ̀ yìí náà ká lọ́ mọ́ fún un. Ìwọ àwọn lè lọ tí ẹ bá sá pamọ́ tán, àmọ́ wọ ọjọ́ 7 ló lò ní ìlú táàbí wẹ̀rí rẹ̀ dànù sọ faramọ́. Ọ̀yà ọ̀yà ìwà wo ìwọ tó o bá ti mú ọ wọlé tán, àṣejẹ tí ń bẹ ńlẹ̀ kọ́ lọ rèé dà wọ́n sì wo olóbùkún mọ̀ pé ọ̀fẹ́ tọ̀ wo bòyó níyọ̀ àbí òníyọ̀ o. Bọ́ ọ bá ilé tọ̀ wo ayé rẹ̀ bàjẹ́ nù ó lógo mọ́ láyé. Mo sì ń wú ọ tẹ́lẹ̀ náà, à ń bẹ lọ́hùn ògo fún ọ ni. Tètè lọ́bi tó lọ wèrè.
Ẹ ṣé sá. Ẹ wọ́n ní ká máa lọ, ẹ tún sì dúró.
Ìwà wa tẹ̀lé mọ́ ilé wa lọ yàrá rẹ̀.
Ẹ ṣọ́ pé tí sì gbẹ́rẹ́ kankan fún bọ̀dá yìí.
Ṣé ń purọ́ ni?
Mo fẹ́ ṣọ́ ni sà.
Excuse me sir, but mo rí blade kan lọ́wọ́ yín lẹ́ẹ̀kan yẹn, ó dà pọ̀ lẹ́ fi síbẹ̀ yẹn.
Ẹsikíìsì rẹ̀ sà. Bíléèdì wà ń bẹ̀, sọ́ọ̀jẹ̀ bíléèdì ni è. Àbí ká fi sí gbẹ́rẹ́ fún mi.
Rárá o.
Mọ́ ilé wa mú wọlé lọ. Mọ́ ilé wa yàrá rẹ̀. Ìwà ìkọ̀ pé a mọ́ dàgbà ká mọ́ darúgbó o. Àmọ́jọ́ àti sùn nìkan lẹ́bọ. Àṣé lóòótọ́ ni pé kàkà kọ́mọ olóore ó jìn kòtò, mọ̀nàmọ́ná ó ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fún. Inú rẹ̀ mọ̀ kú ọmọ yìí ọ. Òkú lẹ́lẹ́jà ìbá tà láàárọ̀ ọ̀la. Ẹ̀yin ìyá mi o! Ẹ̀yin ìyá mi ẹ̀jẹ̀ o! Ẹ̀yin ìyá mi o! Ibà ó ibà! Ìbẹ́gbọ́n ayé! Ìbà èsì bọ́ọ̀rùn! Ìbọ̀sẹ̀ gẹ́gẹ́ ọba mọ́kì! Kùtùkùtù ọba ìgbò! Òkùnkùn dúró òrìṣà aláìrúmọlẹ̀ ojú kọ̀tún tó ìgbàmọ́lẹ̀ ojú kòsì. Ìbẹ́yìn ìyá mi yínmi yínmi kíkì ọgọgọ rúmọrúmọ apanimọ̀wàgún olókìkí òru.
Bàbá.
Ìbẹ́lẹ́wọ̀n ńlá.
Bàbá.
Akọ gbọ́dù.
Bàbá.
Òdòlé ẹ̀yìn tí.
Bàbá.
Ẹ̀yin tẹ́ wọlé láìsílẹ̀. Ibẹ̀ ẹ̀yin tẹ́ kọ́ mọ́ fojú àlà. Ẹ̀yin ìyá mi kí ló dé?
Ah! A ní mi ò rí Yọ̀mí.
Yọ̀mí èwo ló rí?
Yọ̀mí kan náà ni. Látìgbà tẹ́ ti pè mí pé ẹ mà rí Yọ̀mí, gbogbo bíkíbí ni mo ti wá Yọ̀mí dé. Kò síbi tí mi ò wá dé mi ò rí.
Wálé. Látìgbà tí mo ti fóòmù rẹ.
Bẹ́ẹ̀ni, mi ò rí.
Ó rí Yọ̀mí ọba ń tẹ́wọ́ pẹ́ ń tẹ́wọ́ pẹ́.
Mi ò rí Yọ̀mí bàbá.
Ó rí Yóò máa sunkún kí.
Bàbá mi ò sunkún, mi ò rí i. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe pè mí pé Yọ̀mí ò máa tí wá, mo kàn bẹ̀rẹ̀ sí ní wá káàkiri ni. Bàbá, kí ló dé?
Ọmọ tó ń ṣe. Tó o sì mọ láburú tó wà ń di ọ̀rọ̀ yìí. Yọ̀mí tó yẹ kó ti wà ní látàárọ̀, ká ṣe o ká ṣe o kó dìrọ̀lẹ́ kó o fojú kàn. Ńgbà tí ìrọ̀lẹ́ òṣìṣẹ́ ilẹ̀ ti ṣú báyìí o, ò tún fojú kàn náà, ó ṣe ra rẹ nu o.
Ah, bàbá, ẹ má jẹ́ ń ṣera mi.
Ẹ̀yin kí ló fẹ́ Kẹ́mi? Èmi mọ̀ látijọ́ tó ti ń náwó yìí, mọ̀ bọ́ náà ni.
Irú bàbá ẹ̀ bá mi náà, ẹ kàn bá mi pè é. Ẹ já bá wọn ìyá sọ̀rọ̀. Ẹ pé Yọ̀mí kí Yọ̀mí ó máa bọ̀.
Ńgbà àwọn ìyá mi ọ̀wá rí i pé nǹkan.
Wọ́n á rí bàbá, ẹ pé Yọ̀mí kó máa bọ̀.
Wálé.
Bàbá.
Mo sì sọ fún ewu tó wà ń di ọ̀rọ̀ yìí. Àfi kọ́ rí Yọ̀mí o.
Ah, ẹ jẹ́ kán rí Yọ̀mí o.
Wálé o.
Ẹ mọ̀ túbọ̀, ẹ jẹ́ kán rí Yọ̀mí o.
Àmọ̀ ti sọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ìkẹrin, ìkarùn. A ṣe kẹfà lánàá o. Òní níjọ́ keje tó yẹ kọjá ṣe ká gbá o. Báàbá ilé rí.
Ẹ jẹ́
Báàrí táàgìrì àwọ̀ òwú. Sórí aago tí ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí tí ó bá fi páàrin wákàtí kan tí Yọ̀mí ọ̀bà dé yìí. Wálé, ọ̀yà wèrè ni o.
wèrè. Wèrè.
Bẹ́ẹ̀ ni, ó yà wèrè o.
Wèrè.
Kí ni ìdẹ́pọ̀?
Ìjọ kìíní, ìjọ kejì, ìjọ kẹta.
Àsokún mórílé gbọ̀ǹtẹ̀wò ọ̀nà báyìí ni ọmọ gbà lọ.
Ìjọ kẹrin.
Eléyìí ọ̀fẹ́ lé o.
Ìjọ karùn-ún.
Wèrè eléyìí ọjà yín o.
Ìjọ kẹfà.
Wọ́n bolúwa rẹ̀ jẹ́ lọ́rùn.
Ah, ìmọ̀wọ̀lú bàbá yìí ti háì.
Ẹ Wálé, ọ̀nà ibẹ̀ ni ọmọ bá lọ.
Ìjọ kìíní, ìjọ kejì, ìjọ kẹta,
Wèrè yóò lè díẹ̀ o.
ìjọ kẹrin,
Eléyìí ó lè.
ìjọ karùn-ún, ìjọ keje. Ọ̀rẹ́ mi ti háì. Ìmọ̀wọ̀lú.
Ǹlẹ́ ọ̀nà ọjà ni ó gbà o.
Ògidìgà. Ògidìgà.
Ǹlẹ́ Wálé, ọ̀nà ọjà ni ọmọ bá lọ. Ẹ bá ní. Olódùmarè, àbẹ́ ìráyé bọ́mọ èyí tí ń lọ báyìí. Àwọn kan mọ̀ wò wọ́n mọ̀ ṣe ìkúnlẹ̀ àbíamọ o. Wọn ò ní mọ̀ pé ń tọ́ fọwọ́ ara rẹ̀ fà ni. Àṣewọ̀n ètùfẹ́ kíyèsí ẹ̀kú lẹ́yìn. Àṣe burúkú ẹ̀kú ara ní fífò. Ṣèkàṣèkà. Ẹ ń bá mọ̀ lè ṣe láyé kọ́ mọ̀ ṣe. Ẹ ń bá yàn kà láàyò kó múra sí i. Àtòrí àtìkà ìkó òkùnkùn nígbẹ́. Àṣẹ lóòótọ́ ni pé kàkà kọ́mọ olóore ó jìn sí kòtò. Mọ̀nàmọ́ná tán fìtílà fún un. Mọ̀nàmọ́ná ló ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fún Yọ̀mí yìí. Bí wọ́n ṣe yan ti ẹnu, Olódùmarè dáríjì mí o. Bọ́mọ yìí tí ń ṣe wèrè ló ń gédé ara ìbáyìí tí ń ṣe ìmọ̀wọ́ ló. Ìjọ keje, ìjọ kẹfà, bàbá àwọn ààyè. Eré rẹ̀ ó gbókun. Ọlọ́run mọ̀jẹ̀mí náà ya wèrè o. Lẹ́yìn eléyìí báyìí mo jáwọ́ mi o. Foríjì mi, mo túbà o.
Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà o. Ilẹ̀kùn tó tì lọ́wọ́ Ọlọ́run ní kọ́kọ́rọ́ wa o. Ọ̀dájú fi kánjú jẹ́ṣu orí àrò.
Ń dán kọ́ ni wúrà o. Ilẹ̀kùn tó tì lọ́wọ́ Ọlọ́run ní kọ́kọ́rọ́ wa o. Ọ̀dájú fi kánjú jẹ́ṣu orí àrò ògbó láhán. Kàkà kọ́mọ olóore jì sí kòtò ìkà á jẹ̀ṣẹ́. Inú ìrẹsùn wọn olórí ayé jẹ́ kó gbè mí o. Ìkà 30 ọdún padà wá bí ènìyàn Ọlọ́run oníṣàìsàn. Ẹlẹ́sàn máa ní. Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà o.
Kádíjà sọ̀rọ̀ ẹ̀ di Kadibi, ó fà sísà bíi ti Ṣàngó.
Ẹ̀san làkọ́bí.
Ìmọ̀ wàlú ẹni rí lọ, ọ̀rẹ́ mi ti áì.
Ilẹ̀kùn tó tì lọ́wọ́ Ọlọ́run ní kọ́kọ́rọ́ wa. Ọ̀dájú fi kánjú jẹ́ṣu orí àrò ògbó láhán.
Ògidìgà náà pọ̀ ẹ̀.
Kàkà kọ́mọ olóore jì sí kòtò ìkà á jẹ̀ṣẹ́.
Ògidìgà náà pọ̀ ẹ̀.
Nílé olóore ọ̀pọ̀ adé bíṣẹ́ báṣẹ́ ní kàárọ̀.
Kò sí ọjọ́ tí mo máa ń rí Wálé tó mi ò kí ń jáde lójú mi.
Má kánjú, má kánjú ọlá o, ọlá ń bọ̀ lẹ́yìn o.
Aloma náà pọ̀ ẹ̀.
Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà o.
Ògidìgà náà pọ̀ ẹ̀. Aloma náà pọ̀ ẹ̀.
Ilẹ̀kùn tó tì lọ́wọ́ Ọlọ́run ní kọ́kọ́rọ́ wa o.
Náà pọ̀ ẹ̀. Náà pọ̀ ẹ̀.
Ọ̀dájú fi kánjú jáṣu orí àrò ògbó láhán.
Eléyìí náà á kọ́ àwọn ọ̀dájú bíi titi ẹ̀, eléyìí á kọ́ wọn lọ́gbọ́n.
Kàkà kọ́mọ olóore jì sí kòtò ìkà á jẹ̀ṣẹ́.
Ṣé rí ilé ayé tá a wà yìí? Honestly, ẹ̀kọ́ la wá kọ́ níbẹ̀. Ẹ̀kọ́ òun la wá kọ́ níbẹ̀. Kọ́lọ́hun jọ̀ọ́ kó bá wa dáríjì.
Inú ìrẹsùn wọn olórí ayé jẹ́ kó gbè mí o. Ìkà 30 ọdún padà wá bí ènìyàn Ọlọ́run oníṣàìsàn. Ẹ̀san ló bí. Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà o. Ilẹ̀kùn tó tì lọ́wọ́ Ọlọ́run ní kọ́kọ́rọ́ wa o. Ọ̀dájú fi kánjú jẹ́ṣu orí àrò ògbó láhán. Kàkà kọ́mọ olóore jì sí kòtò ìkà á jẹ̀ṣẹ́. Nílé olóore ọ̀pọ̀ adé bíṣẹ́ báṣẹ́ ní kàárọ̀jú. Má kánjú, má kánjú ọlá o, ọlá ń bọ̀ lẹ́yìn o. Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà o. Ilẹ̀kùn tó tì lọ́wọ́ Ọlọ́run ní kọ́kọ́rọ́ wa o. Ọ̀dájú fi kánjú jẹ́ṣu orí àrò ògbó láhán. Kàkà kọ́mọ olóore jì sí kòtò ìkà á jẹ̀ṣẹ́. Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà o. Ilẹ̀kùn tó tì lọ́wọ́ Ọlọ́run ní kọ́kọ́rọ́ wa o. Ọ̀dájú fi kánjú jẹ́ṣu orí àrò ògbó láhán. Kàkà kọ́mọ olóore jì sí kòtò ìkà á jẹ̀ṣẹ́.